Kalẹ́ o, gbogbo ọmọ Yorùbá. Ẹ kalẹ́, ẹ kalẹ́, ẹ kalẹ́, ẹ kalẹ́ o, gbogbo bí tẹ́ bá ti ń gbóhùn mi. Ṣé òun mi ń jáde ṣá? Dàbí pé ó ń jáde. Yá. Ẹ kalẹ́, gbogbo ọmọ Yorùbá ni mo kí o. Ẹ kalẹ́ o. Ẹ kalẹ́ gbogbo bí tẹ́ bá ti ń gbóhùn mi. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kalẹ́. Àwa náà fẹ́ dá sí ọ̀rọ̀ tó ń lọ tí ó ń jáde ṣá. Ok. Ọ̀rọ̀ bàbá wa Tinubu àti àwọn APC caucus. A fẹ́ dá sọ̀rọ̀ yìí lálẹ́. A fẹ́ dá sọ̀rọ̀ nípa palliative tẹ́ fẹ́ máa pín. Báwo ni palliative ṣe jẹ́, bàbá Tinubu? Ọmọ olódòdẹ. Báwo lọ̀rọ̀ palliative ṣe jẹ́? Báwo lọ̀rọ̀ palliative ṣe kan tá à ń sọ yìí? Báwo ló ṣe ṣẹlẹ̀? Níbo lẹ ti gbé rúmọ̀ràn yẹn wá? Ta ló bá yín rò? Àwọn wo lẹjọ rò, bàbá? Ẹ fẹ́ máa pín palliative fún wa. Kí ló fẹ́ fà yẹn? Kí ló fẹ́ fà palliative? Mo ní just 30 minutes to spend or one hour. Ó lè má tó one hour. Mo fẹ́ gbà yín lọ́rọ̀ yànjú. Ó dàbí pé nínú APC yín yẹn, bàbá, mo sọ́rí o. Ó dàbí pé ẹ ní àwọn alámọ̀ràn gidi nínú APC yẹn. Tí Buhari náà fi ṣe gbogbo ìjọba ọdún 8, rádaràda, rédèrèdè ló ṣèjọba. Gbogbo yín dẹ̀ dákẹ́. Kò sẹ́ni tó condemn gbogbo nǹkan tí bàbá yẹn ṣe ń gbà yìí. Ṣé kò sólúmọ̀ràn kankan láàrin yín? Ẹ ní good adviser ni ẹ̀yin APC tẹ́ ẹ jẹ́ ruling party? Ṣé ẹ ní good adviser? Because mo kàn ń jókòó, mo kàn ń rò pé, ah, àwọn wo ló ń bá yín? Àwọn wo gangan ni administration tẹ́ ẹ yàn tíra? Àwọn wo lẹ kó mọ́ra gangan tẹ́ fẹ́ jọ ṣèjọba yìí? Àwọn wo lẹ fẹ́ jọ ṣe? Torí tí orí bá ti bàjẹ́, orí lẹja ti máa ń bàjẹ́ o. Orí tí olórí ò bá ti dáa, kò sí nǹkan kan tí ọmọ ẹ̀yìn fẹ́ ṣe tó lè dáa. Àná àwọn ọmọ ẹ̀yìn gangan, àwọn gan ní iṣẹ́ tó yẹ kán ṣe. Bàbá Tinubu, ẹ ń fọ́ àǹdí àwọn èèyàn tán dìbò fún yín. Ẹ fẹ́ dójú ti àwọn tán pariwo fún yín pé kán kẹ́ ẹ dìbò kẹ́ ẹ wọlé. Torí àwa ti sọ fún yín láti lẹ̀, ibi tẹ́ ẹ ń lọ yìí, àwọn ò lọ. A ní à lọ. Ẹ dẹ̀ ní dandan ńlá ẹ ń lọ. Ok, ẹ ti wá lọ nìyẹn. Nígbà tẹ́ ẹ fẹ́ gbáradì pé ẹ fẹ́ lọ sí ipò president, tẹ́ fẹ́ lọ jókòó sí Aso Rock, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé ètò gbọ́dọ̀ wà. Ẹ létò. Mi rò pé ẹ létò kẹ́ tó múra pé ẹ ń lọ sí Aso Rock. Ṣé ètò wà ṣá? Because bí èmi ṣe ń rí yìí, mi rò pé ẹ létò rárá. Ṣé ètò wà? Ẹ dìbò, ẹ wọlé, kò tí ì kú oṣù 2, kò tí ì ju oṣù 2 lọ. Ara tó ní àwọn èèyàn lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ìjọba yín bó ṣe ń ní àwọn èèyàn lára kókókó báyìí lọ́wọ́lọ́wọ́, ó ju ọdún 8, ká sọ pé ọdún 8 tí Buhari lò. Nínú ọdún 8 yẹn, ọdún 3 sí 2 nínú ẹ̀, ìnira oṣù 2 ó ti fara, ó ti equal pẹ̀lú ẹ̀. Bàbá Tinubu, ó ti equal pẹ̀lú ẹ̀. Àwọn wo ni adviser yín? Àwọn wo lẹjọ́ ń plan ìjọba yìí kẹ́ tó sọ pé ẹ fẹ́ lọ ṣèjọba? Torí gbogbo àwọn tẹ́ fẹ́ yàn gẹ́gẹ́ bí mínísítà tó fẹ́ bá yín ṣèjọba yìí, gbogbo àwọn tó ti wà nínú ìjọba, wà nínú ìjọba tí ò sí àyípadà, tó jẹ́ pé nǹkan ẹyọkan náà lẹ́ ń ṣe ní gbogbo ìgbà, àwọn náà lẹ́tújọ lọ síbẹ̀, àwọn náà lẹ́tújọ ń kóra lọ sókè láti lọ ṣèjọba lé wa lórí. Bàbá Tinubu, ẹ fall hand àwọn èèyàn gan láti máa sọ fún yín pé ẹ fẹ́ pín palliative fún wa. A nídìí palliative. Ìgbà tá a nídìí palliative gan, ẹ̀ pín nígbà COVID, ìgbà COVID-19 tó yẹ kẹ́ ẹ pín palliative fáwọn èèyàn kínú àwọn èèyàn dùn. Ṣe lẹ kó palliative pamọ́ sínú warehouse lóríṣiríṣi?
Tí gbogbo àwọn èèyàn tó ẹ̀ṣẹ̀ lọ ń jánu àwọn ṣọ́ọ̀bù yẹn, gbogbo bí tẹ́ kó sí, gbogbo àwọn warehouse tẹ́ kó oúnjẹ pamọ́ sí lóríṣiríṣi, oúnjẹ míì ti bàjẹ́ mọ́bẹ̀. Àwọn ibi tẹ́ kó oúnjẹ yẹn pamọ́ sí, àwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ lọ ń já ibẹ̀ bí ẹlẹ́wọ̀n ni. Àwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ lọ ń já ibẹ̀ bí ẹlẹ́wọ̀n fúnra wọn, níbi tí ebi pa wọ́n dé, ní gbogbo owó tó yẹ kẹ́ ẹ kó síta, oúnjẹ tẹ́ ẹ fi oúnjẹ palliative tí kìí ṣe pé ẹ̀yin gan lẹ tiẹ̀ tún wá fowó rà, tó jẹ́ pé àwọn ìjọba àgbáyé náà fi ràn àwọn èèyàn lọ́wọ́ pé kí ebi má pa àwọn èèyàn, kí wọ́n má kú, kí àìsàn yẹn kó lè má wà ká kó lè má di pé máa spread, pé káwọn èèyàn lè wà nínú ilé, kí wọ́n lè máa jẹun. Wọ́n fún yín lówó. Ìjọba APC, ẹ̀yin náà lẹ wà ń bẹ́ẹ̀. Wọ́n gbé owó fún gbogbo yín, ẹ dẹ̀ load àwọn oúnjẹ yẹn, ẹ dẹ̀ store gbogbo ẹ̀, ẹ store ẹ̀ pamọ́ sínú àwọn warehouse. Tí ò bá jẹ́ pé àwọn èèyàn ṣe ẹ àwọn ọmọ EndSARS tí wọ́n jáde, àwọn èèyàn ò ní locate ẹ̀. Ibẹ̀ lẹ máa kó pamọ́ sí. Ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ yẹn máa jẹrà, ó máa bàjẹ́ mọ́bẹ̀. Ìwà ọ̀dájú ni wọ́n ń pè é. Ìwà ìkà, ọ̀dájú ló máa ń ṣe bẹ́ẹ̀. Oúnjẹ tó yẹ kẹ́ ẹ fáwọn èèyàn jẹ ńgbà yẹn, ẹ̀ fún wọn jẹ. Ó wá jẹ́ ìsìn lẹ́wà lẹ́fẹ́ máa pín palliative 8,000. Ẹ jọ̀ọ́, bàbá Tinubu, 8,000 yẹn, kí ló rà? 8,000 tẹ́ ẹ̀ ń wò yẹn, bóyá ẹ mọ̀, kò fill gas. Mi ò mọ́rú, mi mọ́rú kg táwọn èèyàn lè máa lò. Ẹlòmíì lo 5 kg, ẹlòmíì lo 3 kg, ẹlòmíì lo 10 kg, ẹlòmíì lo 12 kg. Ṣe rí owó tẹ́ fẹ́ pín yẹn, kò fill gas. Tọ́kẹ̀sì pé àwọn ìdílé kan nínú ẹbí kan, ẹlòmíì ní ọmọ márùn, ọmọ mẹ́rin, ẹlòmíì níyàwó méjì, ẹlòmíì níyàwó mẹ́ta. Ẹbí nínú ilé kan lásán, wọn ò lè fi 8,000 yẹn, wọn ò lè fi jẹun láàrin ọjọ́ 2 kí wọ́n mọ̀ pé àwọn jẹun. Wọ́n á ṣe bẹ̀, wọ́n á ra oúnjẹ sílé, wọ́n á ra gàrí. Ṣe rò pé kán mú 8,000 yẹn, ṣó ra half bag of rice lásán? Rice agolo mélòó ló fẹ́ rà? Ìwà ìkà nìyẹn. Ẹ má sọ gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ Nàìjíríà ṣe hó, ẹ má sọ wọ́n di oníbàárà, ẹ má sọ wọ́n di oníbàárà. Èyí tẹ́ ẹ ń ṣe lẹ́kọ̀ọ́, ẹ lè gbé wá sásòrò ọ̀kẹ́ ọmọ Nàìjíríà. Nigerians ò ní gbà lọ́wọ́ yín, à ní gbà. Ṣe mọ̀ pé Èkó, ẹ ti pocket ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́kọ̀ọ́, abíyá yín ni wọ́n wà. Whatever tẹ́ bá ti sọ ló stay ní gbogbo ilẹ̀ Yorùbá. Kí n sọ pé àwọn kan, ìdajì nínú 100% ilẹ̀ Yorùbá, ẹ ti rí àwọn bíi 60 people or 50%, ẹ ti kó wọn sábíyá, títí kan àwọn olórí, àwọn lọ́balọ́ba. Gbogbo ayé ló ń wò yín, wọ́n rí gbogbo itú tẹ̀ ń pa nílẹ̀ Yorùbá. Bàbá Jagaban, ìwọ̀nba yìí tó dẹ̀ wá kù yìí, ó yẹ ká ẹ fi ṣe àtúnṣe ni. Ẹ wá ń sọ pé ẹ fẹ́ pín 8,000 fún ọmọ Yorùbá, ọmọ Nàìjíríà àti Ìgbò àtàwùsá àti Yorùbá, 8,000. Owó kíni? Ṣe ẹ fi 8,000 yẹn fẹ́ fi bribe wọn lẹ̀ fún another 4 years, kí wọ́n sì máa jìyà lọ, kí wọ́n kọ́kọ́ jẹ 8 years ìyà, kán jẹ 4 years yẹn pẹ̀lú 8,000? No now, ojú ti là, ojú ti wise, àwọn èèyàn ti open. Ẹ wo ojú àwọn èèyàn ti open. Old method, àwọn old method yẹn gbé kúrò. Gbogbo àwọn tẹ́ ẹ kó síjọba, àwọn arúgbó, àwọn tẹ́ ẹ ti jọ ṣèjọba tán ti jalè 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 jalè. Ẹ tún fẹ́ yan orú Oyètọ́lá, ẹ tún fẹ́ yan padà sínú mínísítà yín, ẹ̀yin Fáyẹmí à ń kó gbogbo àwọn. Ah, Jesus, àwọn wo ló ń advice yín? Ẹ rí àwọn young young vibrant youths tẹ́ ẹ máa kó sínú administration yín, àwọn tó mọ̀ nípa internet, àwọn tó mọ̀ nípa technologies, ẹ rí wọn kó jọ, kẹ́ ẹ yan àwọn young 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 youths kí wọ́n lo fresh brain, Láti fi put things together, everything lè right. Àwọn arúgbó yìí náà ni àwọn old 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 cargo, àwọn grandpapa. Ẹ stop ṣe bẹ́ẹ̀. Gbogbo àwọn tó ń campaign fún yín, tó ń dìbò fún yín, ẹ ti ń dójú tì wọ́n. Ẹ wo, a máa wá fún wọn wotowoto, torí àwọn náà polongo Tinubu o, ọmọ olódòdẹ, ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sí di ẹlòmíì. Lóòótọ́ ni, Yorùbá ni yín, Yorùbá ni yín lóòótọ́ àti lódodo. A jẹ́ rí pé ké gẹ́gẹ́ bí ìran tá a ti wá, gẹ́gẹ́ bí ìran wa, a gbọ́dọ̀ jẹ́ kójú tì yín. Òun ni gbogbo èyí táwọn ọmọ Yorùbá ṣe. Ẹ̀yin tí wọ́n fẹ́ máa dójú tì wọ́n báyìí, bàbá, ẹ fẹ́ máa dójú tì wọ́n, ẹ fẹ́ máa dójú tì wọ́n lọ́nà wo ni mo sọ pé ẹ fẹ́ máa dójú tì àwọn tó ń campaign fún yín? Ẹ fẹ́ máa dójú tì wọ́n nípa kẹ́ ẹ máa sọ pé ẹ fẹ́ pín palliative. Ìgbà tó wúlò tó yẹ kẹ́ ẹ pín, bàbá, ẹ pín. Àsìkò tó wúlò tó yẹ kẹ́ ẹ pín palliative, ẹ pín palliative. Nísìnyí tí àwọn èèyàn wá ń suffer lójú méjèèjì, ṣé palliative tẹ fẹ́ pín yẹn, tẹ fẹ́ pín 80,000, 88,000 fún àwọn ilé mélòó lẹ fẹ́ pín fún? Àdúgbò wo lẹ ti fẹ́ bẹ̀rẹ̀? Bàbá Tinubu, database wo lẹ fẹ́ lò tẹ fẹ́ fi pín owó yẹn? Database wo lẹ fẹ́ lò? Ẹ́ ìlú tó tó yìí, bí odidi Nàìjíríà ṣe tó, a ní social security, a ní ID card, kò sí nǹkan kan tó lè fi dá wa mọ̀, a ní database. Tẹ bá wá sọ pé ẹ pín 88,000, ṣe bí àwọn wọ́ọ̀dù yín náà lẹ́tùú kó lé lọ́wọ́ kan lọ́ọ́ máa pín ẹ́? Ṣe bí àwọn wọ́ọ̀dù yín náà lẹ́tùú kó lé lọ́wọ́ kan lọ́ọ́ máa pín? Who is fooling who? Who is fooling who? Bàbá, ẹ lọ gbẹnu, ẹ lọ mọ́wọ́ kó ń bẹ̀. Òdì àdáni kẹ́ ẹ padà. Ẹ wá àwọn nǹkan tẹ́ lè fowó ṣe, a máa ṣàlàyé ẹ̀ fún yín. Àwọn nǹkan tí Nigerians ń fẹ́, a fẹ́ palliative. Ẹ má fún wa ní oúnjẹ tá a máa jẹ láàárín ọjọ́ mẹ́ta mẹ́rin, tá a máa lọ sínú toilet, tá a máa lọ pọ̀ jẹ dànù. Ẹ ṣe nǹkan tí ará ìlú máa máa rí, títonílé tẹlẹ́mù máa gbádùn. Kì í ṣe nǹkan tí ẹ máa ṣe fún wa nísìnyí tá a máa jẹ tán láàárín ìṣẹ́jú 5, tá a máa ti gbàgbé pa ti jẹ́. Bàbá Tinubu, ẹ ṣe nǹkan tí ará ìlú fẹ́, nǹkan tí ará ìlú fẹ́. Ìyà ń jẹ ará ìlú, ebi ń pa ará ìlú. Àwọn ọmọ graduate wà ń bẹ̀, wọ́n jáde school, kò síṣẹ́. Ìjẹ́ ẹ mọye graduate tó ń fẹsẹ̀ gbálẹ̀ kiri? Ẹ mọye youth tó ti jáde 7, 5 years tí wọn ò ríṣẹ́ kankan? Ṣé ọmọ tí wọn ò ṣiṣẹ́, ṣé wọn ò ní wá fìlọ̀kulọ̀ lọ? Tí kò ní dolóṣó? Ọ̀nà àtijẹ àti mu agbèjáde lọ dolóṣó. Ọ̀nà àtijẹ àti mu ajẹ́ kó kẹ́gbẹ́kẹ́gbẹ́, ajẹ́ kó kẹ́gbẹ́ burúkú. Ẹ má dayé wa rú, ẹ má bà wá láyé jẹ́. Ìmọ̀ràn lèmi mú wá fún yín o. Ẹ kọ́ mi ò wá bú yín. Ìmọ̀ràn, gbogbo àwọn tó bá wà lẹ́gbẹ̀ẹ́ bàbá Tinubu, tí wọ́n bá máa ń fún bàbá tán jẹ́ adviser bàbá Tinubu, ṣe yí, ṣé ìwọ lè fi 8,000 jẹun láàárín ìjọ 2? Ọjọ́ kan lásán ò lè ná 8,000. Tó bá wọ restaurant, o ò lè ná 8,000 kó tó jáde síta. Tọ́kẹ́sì pọ́n làwọn fẹ́ wá máa fún Nigerians. A kì í ṣe oníbàárà, a kì í ṣalágbe, a dẹ̀ ṣiṣẹ́ olóṣèlú. Iṣẹ́ olóṣèlú lẹ gbé wọlé. Tí ẹ fẹ́ máa bribe àwọn èèyàn lẹ̀ di ọdún 4 ni? Ṣebí pa wọn ọdún 4 kan gba 88,000 kẹ́ fi ṣọ́ọ̀kì wọn lẹ́nu. Àlẹ́ tó ń bùrù 88,000 tẹ́lẹ̀ fẹ́ pín náà, irọ́ la bá ń bẹ́, irọ́ ló wà ń bẹ́. Bàbá Tinubu, kò sẹ́ni tí ò mọ ibi tóbìnrin ti ń bímọ kan tó ní kó kọ̀dí síná. Tẹ́ ẹ bá lẹ pé 8,000, ṣé ilé ti tèmi, ẹ mọyì èèyàn tó wà ń bẹ̀? Àbí ẹ máa dá wọnú ilé tèmi nìkan, ẹ máa dá fún èmi nìkan nínú yàrá mi? Nínú àdúgbò kan lásán, tẹ́ ẹ bá kó 10,000 débẹ̀, wọ́n lè ká ẹ kó 500 million lẹ́lẹ́fẹ́ pín, ká ẹ pé hundred, ká ẹ pé 1 million, kó má jẹ́ 500 mọ́, 100 million, kó má jẹ́ 500 million.
Àbí 500,000 àbí tẹ́lẹ̀ fẹ́ pín, kẹ́ ẹ kó 1 million débẹ̀. 1 million, bàbá, kò lè ká nǹkan kan. Nàìjíríà ti bàjẹ́ kọjá rádaràda. Nàìjíríà ti bàjẹ́ kọjá nǹkan tẹ́yìn ń rò yẹn o. Ẹ̀yin náà dẹ́ mọ̀, ẹ̀yin náà mọ̀ pé ìlú yẹn ò dáa. Ṣé wàá ti yá dáa láàrin ọdún 2 sóṣù 2 kan ti yá máa fi ọdún yìí dún nìyẹn tí yóò wá ṣe? Wọ́n fẹ́ fọdún yìí dún báyìí, wọ́n fẹ́ máa foṣù yín oṣù. Ẹ débẹ̀ láàárín oṣù 2, ara ti ní ará ìlú kokoko. Ẹ yọ subsidy. Téèyàn bá fẹ́ gbọmú lẹ́nu ọmọ tuntun, tọmọ bá ti ń mọmú, tó bá fẹ́ gbọmú lẹ́nu ẹ̀, èèyàn á ti wá nǹkan tó fẹ́ fi replace ẹ̀. Tó ti ń yé bàbá, èèyàn á ti wá nǹkan tó fẹ́ fi replace ọmú kí wọ́n tó gbà lẹ́nu ọmọ ìkókó. Ẹ ní já ọmú mọ́ wọn lẹ́nu pátì. Bọ́n ṣe ti kéde yín báyìí, tẹ́ ẹ ti wọlé báyìí, lẹ́ ti sọ pé ẹ yọ subsidy. Kí lẹ fi replace subsidy? Kí lẹ fi replace ẹ? Ìyà àti òṣì. Epo, wọ́n ra epo ní 198 per litre tí gbogbo ayé sì ń kígbe. Kẹ́ ẹ tó débẹ̀, ẹ wá débẹ̀, wọ́n ń repo ní 600, 650, 550. Everybody kan tà, no, kò sí control price gan. Everybody ṣáà ń tà bó ṣe wù ní. Ẹ dẹ̀ fẹ́ káwọn èèyàn dákẹ́ kí wọ́n máa wò yìí náà? Kò lè work, kò lè work. Ẹ jọ̀ọ́, kí ló ṣe refineries wa tó fi di pé à ń ra epo? Àwa la lépo, àwa la tún suffer epo. Nígbà tí irú Dangote, Dangote ẹyọ ẹnìkan ṣoṣo tó lóun ń ṣe refineries, kí ló dé táwọn ò lè repair refinery tiwa? Kí ló ṣẹlẹ̀? Kẹ wá kó irú owó yẹn gan, kẹ bẹ̀rẹ̀ àwọn construction oríṣiríṣi, kí wọ́n bẹ̀rẹ̀ sí ẹ yá owó. Àmọ́ nǹkan tẹ̀ ń fowó ṣe, ẹ̀yin náà ti róko lóko kún o kẹ́ ẹ tó lọ gbìn ẹ̀pà sí bàbá o. Ẹ̀yin náà ti mọ̀ pé ibẹ̀ ti bàjẹ́ o, torí àti pé mi ìfẹ́ máa gbọ́ pé ẹ àwọn kan ní ẹ ìgbà wo bàbá ẹ̀ṣẹ̀ dé. Ẹ ti rí bẹ́ẹ̀ kẹ́ ẹ tó lẹ́ẹ̀fẹ́ lọ ṣe o. Àwa pariwo fún yín pé Nàìjíríà ti expire, ẹ jẹ́ ká máa lọ, ká pín kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹni rárá o, àfi tẹ́ bá di president Nàìjíríà. And good luck to you. Ọlọ́run àkúkú gbọ́n bí Ọlọ́run. Ọlọ́run ti fún yín ṣe, ẹ̀yin lẹ wà ń bẹ̀. Ẹ ti wá wà ń bẹ̀ nìyẹn. Ìgbésẹ̀ gidi wo lẹ ti gbé láàárín oṣù 2? Ẹ rí border wa open. Buhari ti gbogbo border mọ́ wa. Ẹ débẹ̀, border wa ló yẹ kẹ́ ẹ kọ́kọ́ ṣí, kó ń jẹ́ kọ́kọ́ wọlé sínú ìlú, kára dé ará ìlú. Ẹ rí yẹn ṣe, bàbá Tinubu. Ẹ ṣí border. Ẹ kọ́kọ́ lọ ń ṣe border kan báyìí tí wọ́n náà ti ṣí ń gbà kan nídìí ìrókò tipẹ́tipẹ́. Àyàn ló ń gbé kámẹ́rà mú propaganda lélẹ́yìí. Ṣe bí APC ni àwọn APC. Oh, they can lie, hmm? They can lie. Ah, ẹ bá wa ṣí border, ẹ ṣí border kára ó tu aráàlú. Ẹ má fara ní aráàlú. Kò sí nǹkan tẹ́ fẹ́ gbà nínú kára ní aráàlú, bàbá Tinubu àti ẹ̀yin APC caucus, torí ẹgbẹ́ lẹ́yìn máa ń ṣe ẹ. Àwa APC, àwa la wà ń bẹ̀. Ẹgbẹ́ ọ̀rọ̀ ẹgbẹ́ sẹ́gbẹ́ kan. Ẹ wá ọ̀nà bára ṣe máa tu ìlú, bára ṣe máa dẹ ará ìlú, bára ìlú ṣe máa jẹ àjẹṣẹ́kù. Kì í ṣe pé kẹ́ ẹ máa lè fẹ́ pín owó oníbàárà fún ẹnì kankan. Data tẹ́ ẹ fẹ́ fi pín dà? Kò sí data. Àbí èèyàn mélòó ló fẹ́ gbowó? Bí wọ́n ṣe sọ pé ilẹ̀ Haúsá wọn gọ̀ tó, tá a ṣe ń bú wọn tó, tí wọ́n ṣe gbádùn tó, bàbá Tinubu, nígbà COVID-19, àwọn ọmọlà wọ́n lọ ń pín owó fáwọn ọmọlà àwọn Haúsá. Ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin governor, president, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olórí politician nílẹ̀ Yorùbá, ìkà ọ̀dájú abiyamọ nìyí. Refineries wa ní kẹ́ ẹ lọ open. Mo dẹ̀ tún gbọ́ táwọn kan tún advice yín. Mo tún gbọ́ táwọn kan tún sọ wípé kẹ́ ẹ mú owó tí owó palliative tẹ́lẹ̀ fẹ́ pín, wọ́n ní kẹ́ ẹ lọ fi ra mọ́tò, kẹ́ ẹ máa fi ṣe transportation. It's a wrong advice. It may good, but ó wrong advice tó wrong ni. Ẹ lè sọ gbogbo ayé di onímọ́tò, ẹ lè sọ gbogbo ayé dàgbèrò.
Tá a bá máa ra mọ́tò, ọ̀nà tó fẹ́ fi gbàdà títì dà, ṣé títì dà? Látìgbà tí ìgbà tẹ́ ti wọlé yìí, ọ̀dà mélòó lẹ ti dà, bàbá? Kò sọ́dà tẹ́ ti dà. So pé ẹ fẹ́ lọ fi owó ṣe mọ́tò, àwọn èmi ò, gẹ́gẹ́ bí ẹnìkan ní opinion tèmi, èmi ò advice yín kó jẹ́ pé ọ̀rọ̀ mọ́tò lẹ fẹ́ lọ fi ṣe. Ṣe rí transportation tó wà nínú Nàìjíríà lásán, ó ti tó government láti jẹ́ kí ará ìlú, kí ìdẹ̀rù bá tẹrú tọmọ tó nílé tàlejò. Ṣùgbọ́n torí pé ẹ̀yin èèyàn yìí, ìmọ̀tara yín nìkan, ipò tẹ́ ẹ wà yẹn, ipò agbára ẹ kàn fẹ́ wà ń bẹ̀ ni, ẹ ní nǹkan kan tẹ́ ẹ lè ṣe tó lè mú kí ìlọsíwájú bá ìlú yẹn. Ká tó pé ṣe lẹ ní plan fún mẹ̀kúnnù. Gbogbo owó mọ́tò tí MC Olúọmọ nìkan jókòó tì lẹ́kọ̀ọ́, transportation lásán nínú ìlú mi, ó ti sọ ìlú mi di olówó. Tí ìjọba tó jẹ́ pé gbogbo owó tẹ́ kó láwọn máa gbèrò lọ́wọ́ kan máa gbà yẹn, àpò ìjọba ló yẹ kí gbogbo owó yẹn máa wọlé sí ọdọọdún, kan máa ṣe account ẹ̀. Inú account ìjọba ló yẹ kówó yẹn máa wọlé sí. Ó yẹ kó ní nǹkan tẹ́ ẹ máa fowó yẹn ṣe fún ìlú. Kì í ṣe pé ẹnìkan lẹ wá sọ di ẹ wá sọ owó yẹn, ó wá ń já ticket. Ìgbà kan lẹ kọ́kọ́ gbé idea kan wá, ibi tá a ti mọ̀ pé ẹ ní nǹkan kan fún wa nìyẹn o. Ẹ ní nothing, ẹ ní fún wa, ẹ ní plan kankan, ẹ ní nǹkan kan tẹ́ fẹ́ fi sórí table fún wa yẹ. Ẹ ní plan fún wa rárá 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 rárá. Ẹ ní plan kankan fún mẹ̀kúnnù. Nǹkan tẹ́ ẹ ní ni pé kẹ́ ṣá wà ń power, kẹ́ wà nípò agbára, kẹ́ wà ń bẹ̀, kẹ́ máa control, kọ́ máa ní ẹ̀yìn ilẹ̀ ń bọ̀ yẹn, kí mọ́tò máa lọ yà fún fa fún fa fún fa fún, kẹ́ máa lọ in convoy. Ìyẹn nìkan lẹ wà fún. Ẹ stop ṣe bẹ́ẹ̀. Ẹ lọ ní ìfẹ́ ará ìlú. Ṣe rí àìnífẹ̀ẹ́ ará ìlú àti ìwà ọ̀dájú tẹ̀ ń wù, òun ló jẹ́ kí ará ìlú náà, kí àwọn náà kórìíra yín. Kì í kú ṣe pé bẹ́ẹ̀ náà gbogbo yín burú tó. Ẹ lọ nífẹ̀ẹ́ ará ìlú tẹ̀ ń ṣe ìlú lé lórí. Ẹ má privatize gbogbo nǹkan sí under ẹnìkan ṣoṣo. Irú Dangote yẹn nílẹ̀ Haúsá, ṣé ọmọ Yorùbá lè ṣe irú tí Dangote ṣe lẹ́kọ̀ọ́ yẹn? Èkó yẹn, irú ilẹ̀ tó wà lẹ́kọ̀ọ́ yẹn, gbogbo owó transportation, gbogbo owó tẹ̀ ń rí ní Lagos State lásán, tẹ́ bá mú irú ilẹ̀ tẹ́ fún Dangote yẹn, tẹ́ bá fi ṣe refinery, tẹ́yìn náà tẹ́ wá company kan tẹ́ fi dájọ́ sílẹ̀, iṣẹ́ á pọ̀ nílùú. Àwọn youth wa, wọ́n nídìí iṣẹ́, wọ́n nídìí iṣẹ́. Ẹ má pín owó kankan lójúlé sójúlé. Àwọn youth wa nídìí owó láti ṣiṣẹ́, wọ́n nídìí ilé iṣẹ́. Ẹ dá company sílẹ̀, ẹ kọ́ hospitals, ẹ ṣe business oríṣiríṣi, ẹ create oríṣiríṣi nǹkan táwọn ọ̀dọ́ lè ṣe. Ẹ dá ilé iṣẹ́ sílẹ̀, ẹ ronú pé kí ni àwọn ọ̀dọ́ lè ṣe. Àwọn ọmọ ọdọọdún náà rán wọn lọ sí NYSC camp. Every year la ní graduate. Kò síṣẹ́ táwọn ọmọ ẹ fẹ́ ṣe. Tán bá kàwé náà, tán bá jáde, kò síṣẹ́. Wọ́n kàn jẹ́ graduate ni. Ẹlòmíì ti ṣe graduate nísìn, ọdún 5, ọdún 8, ọdún 10, ó ti wà nulẹ̀, kò sí nǹkan tó fi pálí ẹ̀ ṣe. Ẹ má pè palliative fún wa, á fẹ́ palliative. Ẹ lọ ṣe refineries wa kó ṣiṣẹ́. Àwa la lépo, àwa la ní gbogbo nǹkan. Kí ló dé? Ara ni ará ìlú, ebi ń para ìlú. Ẹ tún ìlú ṣe ni. Ẹ má máa há owó. Ẹ jẹ́ káwa náà máa produce. Ẹ má yẹ ká kàn máa consume nìkan. Nígbà tí àwọn òṣìṣẹ́ wà, àwọn tó jẹ́ òṣìṣẹ́ ìjọba, wọ́n ń gba 30,000 per month. Ṣé kìí ṣe jùjú? Ṣé yẹn gan bójú mu? Ṣó ṣe é sọ níta? 30,000 ẹ làwọn òṣìṣẹ́ ìjọba tó ń ṣiṣẹ́ fọ, tó ń fi gbogbo ọjọ́ ayé wọn ṣiṣẹ́, ẹ fún wọn ní minimum wage 30,000. 18,000 ní tẹ́lẹ̀ kẹ́ tó sọ di 30,000. Ẹlòmíì nínú wọn, ó máa fẹsẹ̀ rìn ìdajì ọ̀nà, á gbé ọ̀kadà, á tún rìn ìdajì ọ̀nà. Inú ẹ̀ náà ló máa ti lọ, ló máa ti padà sílé. Inú 30,000 yẹn, tó bá ń sanwó ilé lóṣooṣù, inú 30,000 ló máa ti sanwó ilé o. Inú 30,000 ló máa ti jẹun, ló máa tún ti rán ọmọ ní school, Lòun náà tún máa gbọ́ bùkátà nulẹ̀. Ìwà ọ̀dájú ni, ìwà ìkà ni, àìnífẹ̀ẹ́ ọmọ aráàlú tẹ̀ ń ṣèjọba lé lórí, òun ló máa ń fa irú nǹkan bẹ́ẹ̀. 30,000, ṣé ẹ̀yin wọ́n lè fún yín 30? Kí lẹ lè fi 30,000 ṣe ní Nàìjíríà nowadays? Kí lẹ lè fi 30,000 ṣe tẹ́yìn náà máa proud pé after all, mo ṣẹ̀ṣẹ̀ gba salary ni? No now, ẹ má fara ní aráàlú. Ẹ fowó kówó òṣìṣẹ́. Níbi tí a bá dé yìí, tí nǹkan bá ti ṣe ìlú, ó máa affect. Tó bá ti affect àwọn salary earner yẹn, àwọn òṣìṣẹ́ ìjọba, ó máa affect gbogbo ìlú. Nínú 30,000 lẹ ti expect kí ẹni tó jẹ́ òṣìṣẹ́ ìjọba kó lọ repo. Tó bá ní mọ́tò, kó lọ repo. Epo tẹ̀ǹtà ní 600, 700. How many litres ló fẹ́ rà sínú mọ́tò kó tó lọ síbi iṣẹ́? How many litres ló fẹ́ gbé lọ gbé bọ̀? Báwo ló ṣe fẹ́ survive? Ẹ máa ro tàwọn èèyàn mọ́ ti yín. Ẹ̀yin wà nípò agbára nílùú tí àwọn òṣìṣẹ́ ìjọba tí wọn lè proud pé àwọn náà sanwó ilé, àwọn ń jẹun. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò lè jẹ nǹkan tó wù wọ́n. Ǹjẹ́ ẹ̀yin lè ṣerú ẹ̀ kán fún yín ní 30,000 lóṣù? Ẹ mọye tẹ́yin fi ń jẹun tẹ́ bá wọ restaurant. Ẹ mọye táwọn ọmọ yín fi ń jẹun tán bá kàn jáde. Ẹ máa lọ wájú eléré. Ẹ mọye tẹ́ ń gbé dání ní bale bale. A kàn ń waste owó, àwa lọ ń yáwó kiri ìlú, ní ìlú tó ní resources, tá a ní ohun àlùmọ́nì tá a lè sọdowó. Àwa sọ gbogbo aráàlú di òtòṣì. Àwọn tó tòṣì wá ń tòṣì. Ẹ̀yin tẹ́ ẹ lówó, ẹ wá ń lówó sí i. Ẹ wá tún plan. Gbogbo àwọn senators yín, wọ́n ń gba, ẹlòmíín gba one point something million lóṣù. Iṣẹ́ kí ló ń ṣe lọ́fíìsì? Salary earner, àwọn òṣìṣẹ́ ìjọba, tí àwọn workers tí wọ́n ń jìṣẹ́ jìyà, especially teacher, àwọn doctors tán máa gba ẹ̀mí là, àwọn teacher tán kọ́ yín kẹ́ ẹ tó máa sọ gbogbo big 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 grammar tẹ́ ń sọ yẹn, kẹ́ ẹ tó lálàá pé ẹ máa di president, ẹ máa di governors. Gbogbo àwọn teacher yìí, wọ́n wà ń bẹ̀ tí ìyà ń jẹ wọ́n, wọn ò rówó jẹun. Kò sí tíṣà tó lè proud pé òun lè lọ fowó ra mọ́tò. Owó tó ṣe máa jẹun, owó cooperative náà fi ń gbéra ńgbà kan. Mi rò bọ́ ń dá mọ́ gan. Ẹ̀yin jókòó sínú Aso Rock, àwọn senators yín wọ́n jókòó sínú house wọn bẹ̀. Gbogbo yín, àṣẹ tẹ wá, ìjọba tẹ̀ ń ṣe tí ara ń ní aráàlú, tẹ̀yin dẹ̀ ń fẹlá, kò yẹ kó rí bẹ́ẹ̀. Bàbá Tinubu, àwọn tó dìbò fún yín, wọ́n lẹ́yìn ni mẹ̀sáyà wọn. Ẹ ti ń dojú tì wọ́n. Nǹkan tó ń rò kọ́lẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ kọ́kọ́ sọ pé káwọn ìyá lọ́jà wọ́n máa máa san tax. Ẹ jọ̀ọ́, mo fẹ́ bi yín, bàbá Tinubu, owó títí ni owó tí MC Olúọmọ tí wọ́n ń gbà lọ́wọ́ àwọn ìyá lọ́jà, Ṣadé Tinubu ọmọ yín, owó tó ń gbà lọ́wọ́ àwọn ìyá lọ́jà tí wọ́n ń já ticket nínú ọjà, ẹ jọ̀ọ́, kí lẹ fi ń ṣe fáráàlú tẹ́ tó fi ń expect àwọn ìyá onígúre, àwọn ìyá eléwédú, táwọn náà máa san tax? Ẹ lọ ronú pìwàdà, torí tẹ́ ẹ bá fẹ́ ìbínú Ọlọ́run, Ọlọ́run ń bínú sí gbogbo yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣèjọba, especially ẹ̀yin ruling party, ẹ̀yin tẹ́ pera yín ní APC, ẹ lọ bára yín sọ̀rọ̀ kẹ́ yí padà. Ẹ lọ bára yín sọ̀rọ̀ o. Ara ní aráàlú gidi, ebi dẹ̀ ń pa aráàlú. Aráàlú ìlú ò fararọ. Tàbára àwọn tí wọ́n wá ń sọ fún yín pé ẹ má worry, everything is alright. Everything is not alright. Everything is not alright, and which tẹ́yìn náà dẹ̀ mọ̀ ẹ́. Ṣé wá yẹ káwọn èèyàn tún máa sọ pé àwọn fi ọdún yìí dún, kọ́ máa sọ pé ìjọba Buhari gan-an, ìjọba Buhari bó ṣe le koko tó? Àti rá àwọn tó ti ń sọ pé ìjọba Buhari gan-an kò le tó yìí láàrin oṣù 2. Ṣé táwọn èèyàn ṣe máa faradà tó tọdún 4 lélẹ̀? Àìmọye òkú ebi ló máa wà ní títì, òkú ebi ló máa pọ̀ ní títì. Epo petrol, ó jẹ́ major thing tó pa gbogbo wa pọ̀ tí everybody ò lè má lò. Now, àwọn tó máa dáná, tó máa lo gas, wọ́n wà ń bẹ̀. Àwọn tó máa wọ petrol, petrol yẹn dẹ̀rẹ̀, wọn náà máa fi rà sínú mọ́tò. Ẹ fẹ́ lọ ra nǹkan lọ́jà, mọ́tò lẹ máa wọ̀ lọ, ọ̀kadà lẹ máa gùn ni. Òun ló pa gbogbo wa pọ̀, tó jẹ́ major thing tó yẹ kẹ́ ẹ bá wa mójútó púpọ̀. Ẹ mójútó. Ẹ lè fẹ́ máa pín palliative. Ẹ má pín palliative o, a fẹ́ palliative.
Ẹ lọ gbé refinery wa dìde. Èyí tẹ́ fi gbé gbogbo nǹkan lé Dangote lọ́wọ́, Dangote sugar, Dangote flour, Dangote cement, Dangote kinní kan. Kí ló dé tó fi jẹ́ Dangote ní gbogbo ẹ̀, tí ò sí ọmọ Yorùbá kankan, tí ò dẹ̀ sí pé ìjọba ló ní iléeṣẹ́ yìí, ẹ́ ìjọba ló ní Mayflower yẹn, ìjọba ló ní Dangote kìíní, ìjọba ló ní iléeṣẹ́ cement yìí, ìjọba ló ní iléeṣẹ́ ṣúgà yìí? Tẹ́ ẹ dá iléeṣẹ́ gidi sílẹ̀ káwọn ọ̀dọ́ ríṣẹ́ ṣe, ìyẹn la fẹ́. Ẹ má fowó wa kó palliative wọlé o. Ẹ má fi kó palliative wọlé. Àjẹ àjẹ o, ẹ má fún wa o. Àfẹ́ nǹkan tá a fẹ́ la sọ fún yín. Ẹ túlù ṣe, ẹ increase owó àwọn òṣìṣẹ́, ẹ increase salary àwọn èèyàn. Àwọn senator yín tán láwọn fẹ́ lọ ra mọ́tò 49 point kìíní kan million, àwọn fẹ́ lọ ra bulletproof car. Ah, nígbà tẹ́yìn náà mọ̀ pé lu òdà, ẹ ṣe security kí security dúró. Àwọn àgbẹ̀ oróúnjẹ wọn rókó lọ. Ẹ wá ilẹ̀ fáwọn àgbẹ̀, ẹ kówó síbẹ̀, kẹ́ kó fertilizer sí kí wọ́n dá oko. Ẹ pèsè ààbò tó dájú fáráàlú. Kí ló dé kẹ̀kẹ́ tí ẹ ṣe lé ìfáráàlú, káràlú máa rántí pé ah, nígbà tí bàbá Tinubu débẹ̀, ààbò ilẹ̀ yóò, ààbò ilẹ̀ Nàìjíríà ó gbópọn sí ni, ó tight, bàbá yẹn ṣiṣẹ́. Wọn ò lè sọ bẹ́ẹ̀ nípa yín báyìí o, nítorí lásìkò yín gan-an nísìn, a tún gbọ́ pé àwọn ará bí, àwọn tibítibí Boko Haram, àwọn herdsmen, Fúlàní herdsmen, gbogbo wọn àmọ́ bí wọ́n ti wá, wọ́n ń kóra wọn lọ sínú àdúgbò, wọ́n á lọ jí àwọn èèyàn nínú ilé, wọ́n á dẹ̀ wọṣọ sójà, wọ́n á lọ fi kidnap àwọn èèyàn. Tán bá kó wọn báyìí, wọ́n ní àlọ́ rámirámi wọn là ń rí o, ẹnìkan ò rábọ̀ rẹ̀. Bàbá Tinubu, ẹ ṣètò ààbò, ẹ ṣètò ààbò. Gbogbo ìtẹ́ ń lérí kiri orí ayélujára ẹni tán bá yọ yín fún torí 25%, anarchy máa wà, kinní kan máa escalate, kinní kan, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Ẹ̀yin ni kẹ́ ẹ ṣe ṣòkòtò yín, kẹ́ ẹ gbá mú gírí, kẹ́ ẹ ṣe nǹkan táráàlú fẹ́. Àwa ti sọ fún yín tẹ́lẹ̀ kẹ́ ẹ tó dìbò pé Yorùbá Nation la fẹ́. Nígbà tẹ́lẹ̀ ni pé ìdandan lẹ sì sọ pé ẹ fẹ́ wà bẹ́ẹ̀ sìn, ẹ ṣe nǹkan tó máa múnú aráàlú dùn. Nǹkan tó wulẹ̀ pé wa náà ní kó ń kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Àmọ́ tá a bá ń sọ lọ́wọ́ bá ń lọ nípa ń sọ̀sọ́kùsọ ni, a máa padà lọ lọ́tọ̀ọ̀tọ̀ náà ni, torí kò síbi tá a gbà jọra wa. Èdè wa kò jọra, ìwà wa kò jọra, ìwọṣọ wa kò jọra, ìròrí wa kò jọra, èrò wa ò papọ̀. Kí ló dé tá à ń force ara wa tipátipá mọ́ ara wa lọ́rùn? Ẹ̀yin náà dẹ̀ ni lẹ́tà kú wọn lé bí oníwèé lé pé dandan àbí tẹ́ ẹ bá di Nigeria president. Nigeria president lẹ ti wá dì yìí o. Èyàn kì í kó sínú omi kó máa kígbe òtútù o. Ẹ ti débẹ̀ o. Gbogbo tẹ́ ẹ bá fojú yín rí ń bẹ̀, ẹ ṣáà ti ṣèlú kílùú ti dáa ni. Tàwọn tẹ́ ẹ jọ ń fa ọ̀rọ̀ lé ẹjọ́, tán bá náà fẹ́ yọ yín, ẹ̀yin lẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe jọ máa yanjú ẹ̀ láàrin ara yín pé ẹ tán bá yọ yín, ogun máa ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá, ńlẹ̀ Nàìjíríà. Kò sógun, kò sọ́tẹ̀ o. Àwa kọ́ lẹ lọ sí ń bẹ̀, ó wù yín lẹ lọ. Ṣùgbọ́n lílọ tẹ́ wá ti lọ, ẹ ti jókòó sórí àga tó so gbogbo wa pọ̀. Níwọ̀n bàtà wa ò tí ì kúrò nínú Nàìjíríà, tá a sì wà ń bẹ̀, a máa máa dá sọ̀rọ̀ yín o. Àwọn òwà tí ìfẹ́ bá bá yín fa wàhálà kankan, torí tá a bá fẹ́ bá yín fa wàhálà gidi eléyìí tó ká bá yín ká gbé wúro sí yín lójú. Yorùbá ni wá, àwa máa ń ronú, nítorí wípé ẹ̀yin náà lẹ́lọ́mọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíì. Ìlẹ̀kẹ̀ tí wá wà ń di yín báyìí. Bẹ́ẹ̀ ṣe wá ní já ìtẹ́ ẹ bá nídìí àwa tá a fìlẹ̀kẹ̀ sí yín nídìí, gbogbo àwọn tó sòlẹ̀kẹ̀ mọ́ yín nídìí, èyí táwọn náà so mọ́ dì, bẹ́ẹ̀ ṣe ní já kẹ́ ẹ dójú tì wọ́n ló kù. Ìṣọ̀rọ̀ palliative, ẹ bá wa ṣèlú. Epo, ẹ bá wa dá subsidy padà. Bí ò bá ṣeé ṣe, ẹ jẹ wọ́n ní òṣàbò ò lè gbè mí ṣe bí bó ṣe bá mi. Tó bá jẹ́ subsidy tẹ́ ẹ yọ ló fẹ́ máa fara ní aráàlú, ẹ lè dá padà fúngbà tẹ́ ẹ fi fara balẹ̀, tẹ́ ẹ fi settle down, tẹ́ ẹ fi rójú ilẹ̀ bó ṣe rí. Wọn àti ìgbà pàṣẹ lé yín lọ́wọ́ tán ṣe kéde yín báyìí, tẹ́bí yá wọ́n dẹ̀ gbọ́ pàṣẹ lé yín lọ́wọ́ ní tẹ́ ẹ gba certificate báyìí. Tẹ́ ẹ dé láti France lẹ́lẹ́ ti yọ subsidy o. Subsidy lẹ́kọ́kọ́ yọ o. Ẹ tí ìṣirò constitution tán gbé lé yín lọ́wọ́, gbogbo òwe tán hand over lé yín lọ́wọ́ tí Buhari gbé lé yín lọ́wọ́, ẹ tí ìṣirò tẹ́ fi yọ subsidy o. Bóyá nǹkan tó yẹ kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ farabalẹ̀ study.
Kẹ́ ẹ wo bẹ́ẹ̀ ṣe máa ṣe kẹ́ ẹ tó yọ ni. Òun mo sọ fún pé àwọn wo ló ń advice yín? Ẹ lọ wá good adviser tẹ́ ẹ bá fẹ́ kí ìjọba yín nítumọ̀. Ẹ lọ wá good adviser o, kì í ṣe àwọn old cargo tẹ́jọ́ ń ṣèjọba tẹ́lẹ̀. Bó jẹ́ àwọn ọ̀dọ́ tó pọlọ wọn ṣá prápra, àwọn vibrant youth, a ní wọn lẹ̀ Yorùbá o, a ní wọn lu Nàìjíríà as a general o. Ẹ lọ wo àwọn tó rí wọn pé kẹ́ ẹ kó wọn sínú ìjọba, kẹ́ ẹ jọ ṣèjọba o. Àwọn náà mọ tá a fẹ́ o. Ọ̀dọ́ ló mọ tá a fẹ́, kì í ṣe àwọn old cargo tẹ́ tún kójọ tẹ́ ti jọ ṣèlú rí, tán ti kówó òlú jẹ títí kù wọ́n ti fẹ́ bẹ́, tí wọ́n fẹ́ kúrò nípò agbára, tó yẹ pé ikú nìkan ló fẹ́ gbé wọn kúrò ńbẹ̀. Ẹ̀yin gan tẹ́ padà síbẹ̀, wọ́n lẹ́ẹ̀ ní nǹkan lọ́pọlọ làwọn èèyàn fi surrender pé òkè, ẹ jẹ́ ká wo ohun tí bàbá ní lórí. Ẹ má jẹ́ káwọn adviser kan rádaràda kí wọ́n tì yín ṣubú. Tó ti yé yín, ẹ lọ bá wa ṣèlú kílùú dáa, kílùú nítumọ̀. Tán bá rẹ̀ sọ pé dandan dandan ká ẹ máa lọ lé, bàbá, ẹ pa alẹ́ ẹrù yín mọ́, ẹ máa lọ lé lẹ́rọ̀ o. Ẹ má jò ó dìgbà tí wọ́n wà tì yín mọ́lé tàbí tí wọ́n lọ fi gi tí wọ́n lọ dọ́gbọ́n po tíì fún yín nínú ilé o. Ẹ tètè palẹ̀ ẹrù yín mọ́ kẹ́ forí àgálẹ̀. Tẹ́ ìdájọ́ òdodo la fẹ́ lórílẹ̀‐èdè, ìdájọ́ òdodo. Tó bá jẹ́ yìí náà lẹ dìbò tẹ́ ẹ wọlé, tó bá ti yẹ̀ wò tó jẹ́ lódodo, ẹ̀yin lẹ wà ń bẹ̀, kò sọ̀rọ̀. Ṣùgbọ́n tó bá ti yẹ̀ wò tán lẹ́yìn kọ́, ẹ kú òun bẹ̀. Ẹ má dogun lẹ̀, má dọ̀tẹ̀ lẹ̀. Bí ẹ bá dogun lẹ̀, ẹ forí ara yín gbé. Kò sí Yorùbá Nation tó ràn yín lọ síbi presidential tẹ́ lọ, àrán yín iṣẹ́, ẹ̀yin ló wù. Táwọn tẹ́ wá lọ fẹ́ lọ fi tipátipá jẹ president lórí, tán bá láwọn ò fẹ́ yín, ẹ kúrò ń bẹ̀. Ẹ jẹ́ wọn gbé fẹ́ni tó bá rọ̀ tẹ̀ wọ́n lọ́rùn. Ṣùgbọ́n tọ́nà bá dẹ̀ bá yín ṣe tẹ́ ẹ sì wà ń bẹ̀, tí wọ́n rẹ̀ àga mọ́ yín dì í, ẹ ṣe nǹkan tó bá jẹ́ the needful, ẹ ṣe fáráàlú. Aráàlú wọ́n ń sọ́fà bá a ṣe wà yìí. Àìmọye ẹlòmíì tí Boko Haram tó ti ba yí ẹ̀já táwọn herdsmen yìí, tí wọ́n lè dá, tí wọ́n lè jáde nínú ilé mọ́. Wọ́n ti gé àwọn míì lápá, wọ́n ti gé àwọn míì lẹ́sẹ̀, ẹlòmíì wọ́n ti sọ di dáńkúrùkù, kò lè ṣe nǹkan kan mọ́. Ẹni tó ń dáko tán ti gé lápá nù ilé, ṣé 8,000 tẹ́ ẹ bá fún wọn lọ́jọ́ kan, ṣé yẹn ló máa máa ná títí láéláé? Ẹ ṣe the needful, ẹ pèsè iṣẹ́, ẹ kọ́ ilé iṣẹ́, ẹ wà productive, kẹ́kẹ́ produce nǹkan. Kí ló tà wò lè máa produce ẹ? Àfi ká kàn máa kó gbogbo ẹ̀, ká máa consume ẹ̀, gbogbo ilé ìwọlé ká máa consume ẹ̀. And then àwọn senators yín, gbogbo àwọn tẹ́ ẹ̀yàn sínú ìjọba yín, ẹ lọ gé owó tán gbà. Ọmọ onínàkúnà, onínàkúnà gbogbo wọn. Wọ́n fẹ́ lọ fi kinní kan mílíọ̀n, wọ́n fẹ́ lọ fi ra bulletproof car, ọkọ̀ akọ́ta mi. Torí kíni? Bíbélì níbi wọ́n bá ṣe rere, ara kì yóò wá yá ọ bí. Ẹ pèsè ààbò. Àwọn tó ń lówó tó fẹ́ lọ ra ilẹ̀kùn akọ́ta mi, àwọn tí ò wá lẹ́nì kankan kọ́, tí ò síbi tó ti fẹ́ rówó ẹ́. Ọmọ aráàlú wọ́n ń rìn ní títì, wọ́n ń gé wọn lórí, wọ́n ń gé wọn lọ́rùn. A ní gbọ́ nínú news yín o. Ẹ ní sọ nǹkan kan nípa ẹ o. Ẹ ní sọ há. Gbogbo àwọn ìjọba yín, wọn ò ní sọ há nípa ẹ. Wọ́n máa dákẹ́ bí olúndùn ni. Náà nísìnyí, ẹ̀yin wá ń bẹ̀rù, ẹ fẹ́ lọ ra ilẹ̀kùn akọ́ta ẹ̀, ọkọ̀ tó máa máa kó ọta mì, bulletproof car. Gbogbo owó tó yẹ ká ẹ fi ṣàǹfààní fúlùú èyí sì náà ti one four kìíní kan 49 billion. Tẹ́ ẹ bá fìyẹn bẹ̀rẹ̀ iná wa gan-an, tẹ́ ẹ tún náà ṣe, bí ò bá tí ì ṣe náà, kó jẹ́ pé ọ̀rọ̀ epo tẹ́ ẹ yọ subsidy yìí lẹ́ lọ bẹ̀rẹ̀ sí repair refineries tó ti bàjẹ́. Ṣé aráàlú máa gbọ́ pé ń repair refineries, tí wọ́n dẹ̀ rí pé lóòótọ́ lóòótọ́ ẹ̀ ń ṣiṣẹ́ lé lórí? Wọ́n á ké gbàjarì, wọ́n ò ní máa ṣàdúrà fún yín pé kọ́lọ̀ ń jẹ́ kẹ́ ẹ rí ṣe, kẹ́ ẹ tètè parí ẹ̀. Individual, ẹ wo orú Dangote, òun nìkan, single-handedly, ẹnìkan ṣoṣo, ó dá ní refineries nílùú tá a lépo. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ odidi ìjọba, ládùúrú owó, ládùúrú resources tá a ní, àtúmọ̀képo lọ fọ̀, àtúmọ̀kówó lọ fi fọ epo. Kí ló dé tá a tún àwọn tó ti bàjẹ́ ṣe? Ẹ má jẹ́ ká ya ọmọ akóti létà. Bàbá Tinubu, ẹ rí pé àwa bá yín jà, ìmọ̀ràn la wá fún yín. Àwọn tẹ́ ẹ kó tira tí wọ́n bá nímọ̀ràn tó fẹ́ fún yín, ẹ yára yín brain, ẹ yára yín lọ́pọlọ, ẹ ṣe nǹkan táráàlú fẹ́, ẹ má fara ní aráàlú. Gbogbo owó tẹ́ ẹ bá lọ yá, ẹ má lọ ṣe bíi market money tí bàbá wa ti bí àwọn ará bí tí wọ́n ń pín kiri ọjà, àwọn bàbá pínwó pínwó. Ẹ bàbá wa Yẹmí, Yẹmí kí náà tiẹ̀ ń jẹ́ ná, wọ́n gbàgbé orúkọ wọn. Ọlọ́run jẹ́ wọn, Ọlọ́run ó dá wọn sí. Ẹ Ọ̀ṣínbàjò, Ọ̀ṣínbàjò ni tí wọ́n láwọn ń pín market money, ìdajì market money ọwọ́ wọn ló wà, ìdajì lọ, ìdajì wọlé. Ọlọ́run ló mọ iye àwọn tán pín fún. Owó tẹ̀yìn fẹ́ lọ máa pín, èèyàn mélòó lẹ mọ̀ tẹ́ fẹ́ pín owó fún? Ẹ lọ wá bá ṣe máa ní database. A gbọ́dọ̀ ní data. Data yẹn tá a bá ní, everybody ló máa ní code, ó máa ní nọ́mbà. Tẹ́ ẹ bá dẹ̀ ti lè ní nọ́mbà, ẹni tí tó bá ti béèrè orúkọ yín, tó béèrè date of birth yín, tó béèrè nọ́mbà yín, ó ti tán. Íńtánẹ́ẹ̀tì nìyẹn. Nílùú tá a wà yìí náà, ṣe bí wọ́n pín owó COVID, wọ́n ṣàyánú ilé ẹnì kọ̀ọ̀kan wá kówó fún ẹ, wọ́n yanu yàrá ẹnì kọ̀ọ̀kan wá máa kówó fún wa náà. Gbogbo owó everybody ó aláti ń dún ní gbans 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 gbans. Gbogbo àwọn tí ò dẹ̀ ní àlá, tí wọ́n ní bank account, wọ́n tún ní wọ́n tún ṣe fáwọn yẹn náà lówó tiwọn lọ́nà tiwọn ọ̀tọ̀. Ó ní tí wọ́n béèrè lọ́wọ́ wọn tó fi fún wọn lówó wọn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe. Ìlú yẹn ti tóbi kọjá pé ká máa kàn máa fi ọpọlọ àwọn èèyàn ṣeré. Nàìjíríà tóbi ju nǹkan tẹ́nìkan lè máa fọpọlọ wa ṣeré. Yorùbá làwa fẹ́, a fẹ́ dá dúró. Ẹ̀ẹ́dẹ̀lẹ́ẹ̀dì ìjẹ́ ká dá dúró pẹ̀fẹ́ ṣèjọba tó. Ẹ ṣe kódà, ẹ ṣe kódà o. Ẹ lọ bá wa ṣí gbogbo border, ẹ ṣí border lẹ̀. Ẹbí ń paráàlú, ẹ bá wa ṣí border lẹ̀. Èyí tí Buhari ti border láti gbà tẹ́ ẹ ti débẹ̀ yìí náà, àwọn nǹkan àràbàrà tó yẹ kẹ́ ẹ máa ṣe káràlú rí kínú wá kọ́kọ́ tiẹ̀ máa dùn, ẹ ṣe. Ẹ ṣí border kí gbogbo tẹrú tọmọ mọ̀ pé yes, border lẹ ti ṣí. Ẹ wò ó, màá tún fáwa Yorùbá náà nímọ̀ràn kan. Gbogbo aṣọ kọ́ la máa ń sá lóhùn o. Èmi ò mọ àwọn ṣóò wèrè tẹ́lómi máa ṣe tó jẹ́ pé tí ò bá ti fi gbogbo ìbò ayé yìí kán fi pera wọn lólè, wọn ò ní sọ̀rọ̀. Ẹ má jẹ́ ká tara wa lọ́pọ̀. Ẹ wọ àwọn ọmọlàǹgbà tí wọ́n wà lórí ìjọba tí Buhari tó ń ṣèjọba lọ. Tẹ́ ẹ bá mọye irinṣẹ́ tán kó wọlé, tẹ́ ẹ bá mọye àwọn nǹkan tán kó wọlé, wọ́n kó nǹkan wọlé o ní North lóríṣiríṣi. Ìmí bá ojú la máa fi rí lórí net, a ní padà gbọ́ àbọ̀ ẹ o. Ẹ wá dúró uniform tí wọ́n sì lọ́wọ́ nínú container kan gbà kan, uniform army. Níbo gbogbo uniform yẹn wọlé sí? Wọ́n lọ kó fáwọn ará àwọn tí wọ́n tán kó sínú igbó. Ṣùgbọ́n àwa Yorùbá, gbogbo nǹkan la máa tú yẹ́bẹ́yẹ́bẹ́. Àwọn people yìí gbọ́n jù wá lọ, wọ́n dẹ̀ lọ́pọlọ, wọ́n lọ́pọlọ. Ẹ jẹ́ ká máa ṣẹ́nu pò tá a bá ti ń sọ ọ̀rọ̀, torí pé àwa là ń tara wa lọ́pọ̀. Bá a ṣe wà yìí náà ní ìsìn pẹ̀lú gbogbo bí Tinubu ṣe ń ṣe tí ò ti tẹ̀ wá lọ́rùn, torí àwọn ò fẹ́ Yorùbá, àwọn ò fẹ́ Nàìjíríà. Nàìjíríà ti expire, Yorùbá nation la fẹ́. Ṣùgbọ́n ní kété tí àti rí Yorùbá nation gbà lọ́wọ́ wọn, tí wọ́n sì dì wá lọ́rùn mú kankankan, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká fọpọlọ sí o. Ẹ jẹ́ ká fi ọpọlọ sí i, ẹ jẹ́ ká fọpọlọ sí i. Àwọn ò tẹ̀lé Tinubu o, àdẹ̀ dìbò fún òwú ló wà ń bẹ̀. So tíjọba tó dẹ̀ jọ ń pò bá sọ pé kó kú òun bẹ̀, kó kú òun bẹ̀, kẹ́ni tó bá fẹ́ bọ́ bẹ̀ ò bọ́ bẹ̀. Ṣùgbọ́n níwọ̀n bá tó jẹ́ pé òun ló sì wà ń bẹ̀ yìí, màá rọ̀ wá lóòótọ́, níta bá rí pé kò dá níjọba wọn yìí, ẹ jẹ́ ká sọ sókè. Bàbá Tinubu, ẹ la etí yín. Ṣe yí Rẹ̀mí, èmi ò mọ tẹ́ ń ṣe lásòrọ̀ kí o ní mọ tẹ́ ń ṣe ń bẹ̀. Tí àwọn èèyàn bá advice bàbá ẹ̀ wrongly, kílẹ̀tì wò pé bàbá ẹ̀ sínú ilé kó tún advice abẹ́ ẹjọ́ ń sùn, ẹjọ́ ń jí kọ́ni lórí bẹ́ẹ̀dì yẹ. Ṣadé ìyá lọ́jà ẹ, ó dàbí pé ìwà omi ọ̀dájú ló wà lójú gbogbo yín ni o. Ẹ jẹ́ kó yé bàbá yín pé kó lọ tún refinery ṣe. Ẹ lọ gbé refinery wa tó ti kú, ẹ lọ gbé dìde. Gbogbo owó tí MC Olúọmọ ń dá gbà lẹ́kọ̀ọ́, gbogbo àwọn owó táwọn kan fi ṣe transport tẹ̀ ń dá gbà, tẹ̀ ń gbowó lọ́wọ́ gbogbo wọn tó ń remit sínú account yín, ẹ fi ṣe nǹkan fún ìlú. Ẹ jẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì wà in charge of transportation nílùú táwa wà yìí. Gọ́ọ̀mẹ̀ntì ló ń control transportation. Ìlú tó dẹ̀ ní transportation tó lu ikò tí ì sí nílùú tẹ̀mí wáyìí. Wọ́n dẹ̀ fi owó ẹ̀ ṣe kí ni? Wọ́n fi ń ṣe ohun àràbarà. Gbogbo owó tó ń wá rí lórí ẹ̀ pátápátá, wọ́n fi ń tùlù ṣe ni. Kì í ṣe ìtẹ̀ yọ̀ǹda fáwọn ọmọ onímọ́tò tí wọ́n mọ̀ kówó lọ síwájú Wàsíù Àyìndé.
Tí wọ́n lọ máa náwó bí ẹlẹ́dà, tó máa náwó lavishly, tó máa lavish owó wa bó ṣe wù wọ́n. Ẹ jẹ́ kí yẹn stop. Ẹ lọ wá, ẹ lọ fi owó yẹn tẹ́ ẹ bá ń gba owó, ẹ mọ iye tẹ́ ẹ tó ń wọlé ní Lagos State nìkan, ká má ti sọ Ọ̀yọ́ State, ká má sọ Ogun State. Ẹ jẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì take over, kó take over, kóun náà ra boxes síbẹ̀ fún wọn, kí ọkọ̀ ìjọba wà kó máa lọ kó máa bọ̀, kí ìjọba ṣe transportation kó dúró. Kì í ṣe pé ká gbèrò síbẹ̀, ìjọba ló wà ní charge. Owó tó bá dẹ̀ ń wọlé, ẹ fi dá iléeṣẹ́ lẹ̀, ẹ ṣe nǹkan tó máa múnú aráàlú dùn. Ìjọba yín ò tẹ́ wa lọ́rùn báyìí báyìí. Àwọn èèyàn ara ni wọ́n, ara ni wọ́n. Àwọn tán kàǹpè fún yín sí, gbogbo wọn ti gbójú pamọ́, wọ́n sì gbójú pamọ́ báyìí. Wọn ò bá yín sọ ètò oúnjẹ òótọ́ ọ̀rọ̀. Àwọn tán gbójú pamọ́ náà máa gbójú jáde, torí tá a bá rí wípé ẹ yí padà, a máa padà kọjú ìjà sí yín, a máa padà kọjú ìjà sí yín tẹ́ ẹ bá yí padà. Ètò ọ̀rẹ́ sọ pé wọ́n máa yọ yín pò, tán bá sọ pé ẹ̀ win ní ètò ọ̀rẹ́ sọ pé tán bá yọ yín o, ẹ anarchy, ẹ kò sí nǹkan kan tó ń jẹ́ anarchy, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Tán bá ti fi yín lẹ̀ láyọ̀ àtàlàáfíà, tí wọ́n gbẹ̀mí lẹ́nu yín, kán po tíì fún yín, tàbí kán ní kí EFCC ká ń kọ́pù sí yín lọ́kàn máa gbé yín lọ. Ẹ tètè mọ́nà bí kan mọ̀, kẹ́ ẹ tètè mọ́ ilé lé, kẹ́ ẹ máa lọ lẹ́lẹ́lẹ́. Wọn ò fẹ́ lù ó ń dárin, ta ni ò bọ́ gbé? Ẹ̀yin náà ẹ ti sọ̀rọ̀ lórí títì, ẹ ní kánjọ́ torí Ọlọ́run kí wọ́n dárí jìyìn. Ẹ mọ̀ pé INEC ti ṣe mistake. So adẹ̀fẹ́ ìdájọ́ òdodo nílé ayé. Ìdájọ́ òdodo ló máa ń gbé orílẹ̀-èdè lékè. Kò sí ìdájọ́ òdodo. Tí ìdájọ́ òdodo bá jẹ́ lóòótọ́, ẹ̀yin lẹ wọlé, ẹ̀yin náà lẹ wà ń bẹ̀. Bọ̀tán bá dé, adájọ́ bá dá ọjọ́ òdodo, tó bá lẹ́yìn kọ́ lẹ wà ń bẹ̀, dẹ́rẹ́bù akápás ìtẹ́ ẹ ti débẹ̀ yìí nísìn. Tẹ́ ẹ bá jẹ́ èèyàn tó jẹ́ pé ẹ fẹ́ ṣàánú Yorùbá, tẹ́ ẹ nífẹ̀ẹ́ àwa ìran Yorùbá ni, èmi ò tí fẹ́ tẹ̀ sí yín lójú rárá. Mo fún yín ládvice ni. Bá tẹ̀ sí yín lójú, gbogbo nǹkan táwọn èèyàn mọ̀ ni màá gbé ọkàn wọn lọ síbẹ̀. Wọ́n á wò ó, bàbá mi ò fẹ́ ṣe bẹ́ẹ̀. Number one tó kọ́kọ́ bí mi nínú ọ̀rọ̀ yìí ní ìjọba yín, ẹ mọ̀, ẹ dájú, ẹ wọlé tàìtì wọlé. Ẹ jọ, àwọn Haúsá mélòó ló ti wá lick ass yín kẹ́ tó release Abba Kyari? Abba Kyari tó jẹ́ drug dealer, drug baron, tí Amẹ́ríkà ní kí wọ́n gbé wá, tí àwọn Fúlàní dọwọ́ bò, tí wọ́n gbé pamọ́. Àwọn Fúlàní, àwọn Haúsá mélòó ló ti wá sórí ayélujára tí wọ́n lick ass yín kẹ́ tó release ẹ? Ẹ release Abba Kyari, ẹ fi Ìgbòho Sunday ọmọ Adéyẹmọ, ẹ filẹ̀ sí Kútọ́nù. Ẹ wá fẹ́ kán wá máa kúnlẹ̀ ẹ̀bẹ̀ yín, kán máa lick ass yín kẹ́ tó release Sunday. Ìgbà tẹ́ bá nídìí Sunday, ojú yín máa já ẹ̀ nírí ẹ kì í ṣe ti kú o, ojú yín máa já torí ẹ máa nídìí ẹ. Tẹ́ ẹ bá dẹ̀ nídìí ẹ, ẹ̀yin lẹ́mọ̀. Mo wà sure pé tó bá jẹ́ pé ọmọ Ìgbò ló wọlé, tó bá jẹ́ ọmọ Ìgbò ni wọ́n gbé síbẹ̀, mo ó dá mi lójú, ó dá mi lójú, bí ò tiẹ̀ tí ì ní pé kí gbogbo ẹ̀ settle, á ti release wọn, á dẹ̀ ti wá bó ṣe máa try láti make peace. Kí ló ná yín láti sọ pé gbogbo account Ìgbòho ṣàtàn gbẹ́sẹ̀ lé, tí ìjọba burúkú àná tó gbẹ́sẹ̀ lé, kẹ́ gbẹ́sẹ̀ wọn kúrò mbẹ̀? Ṣó ná yín nìkan kan ní? Ṣó bù yín kù ni? Àwọn awitan wọn ní kí wọ́n máa lick ass yín. Ẹni pé mi máa ń dákẹ́, mi ò ń ṣe ṣóun gbogbo gbà bọ̀tẹ̀ kọ̀ọ̀kan tí n bá rí ọ̀rọ̀ tó bí mi inú àbódodo ọ̀rọ̀, I will come out. Kán wá lick ass yín kẹ́ tó ṣàánú ọmọ Yorùbá. Àwọn kan tó bọ́ tàwọn lẹ́ẹ̀lẹ́ fílẹ̀ láéláé. Bàbá Tinubu kò lè fílẹ̀. Ẹ̀yin kọ́ lọ́lọ́run, ẹ̀yin kọ́ lọ́lọ́run o, ẹ̀ẹ́dẹ̀ lè dọ́lọ́run bí ẹ ṣe wà yìí. Tọ́lọ́run bá sọ pé torí ti Yorùbá Nation, òun ò ní jẹ́ kẹ́ ẹ jókòó lórí àpèrè yẹn, wàhálà ẹ̀ ní jókòó mbẹ̀. Ẹ lè wà ń bẹ̀, ṣùgbọ́n lọ́ọ́ padà mú yín kò ń bẹ̀ ni. Tó bá pé ká gba Yorùbá Nation, kí ìtura dé bá tonílé tẹlẹ́mù, kí gbogbo ọmọ Yorùbá ní ìlọsíwájú, kí àlàáfíà jẹ́ tiwa, wàhálà ọlọ́mọ bó ṣe mú yín kò ń bẹ̀, tààrà ó ti tù wá. Bẹ́ẹ̀ ni o. Ṣùgbọ́n tọ́lọ́run bá sọ pé ẹ̀yin náà lè fẹ́ wà ń bẹ̀, àwọn tó bá lẹ́tọ̀ọ́ láti ṣe, ẹ ṣe. Ẹ mọ̀ pé ó máa ń nígbà tí nǹkan máa ń níyì ni. Ẹ ń wo Sunday ọmọ Adéyẹmọ, ṣó jẹ́ criminal ni? Abba Kyari, ẹ mú Abba Kyari, ẹ yọ kúrò nú ẹ̀wọ̀n.
Ibi tó fi Abba Kyari pamọ́ sí, ẹ lọ release ẹ̀. Haúsá, Fúlàní, ṣó jẹ́ ìran yín ni? Tán bá wá di wípé àwọn èèyàn wá túdì yín síta, tó ń sọ oríṣiríṣi nípa yín, táwọn náà bá ń bá wọn dá sí ẹ ní, ṣó yẹ kí Yorùbá dá sírú ẹ̀? Ṣó yẹ káwa Yorùbá náà máa sọ bẹ́ẹ̀? Táwọn ọmọ àtọ̀húnrìn bàbá ń sọ̀rọ̀ ìkẹyọ̀ kan tẹ́ ẹ̀ bá ṣe tí ò bá dùn mẹ́mi yìí nínú mi sọ fẹ́ lómi o, tí ò bá dùn mọ́ mi nínú jù láyé àti lọ́run wo, kódà tí n bá rí ibi tí wọ́n ti ń bu yín gan, èmi gan máa gbé wọn ṣépè. Kí ni Sunday Igboho ṣe fún yín? Ṣé Sunday Igboho ṣẹ̀yìn ni? Ṣẹ́yìn àti Sunday Igboho ní kanta ni? Ṣó bú yín ni? Àwọn kan lóní tán bá ṣe nǹkan bá kàǹpé, wọn máa yìnbọn fún wọn látẹ̀yìn. Ṣó dárúkọ pé wọ́n á yìnbọn fún Tinubu? Torí kẹ́sẹ̀tì ìbànújẹ́ tán máa ń play fún yín gbogbo ìgbà nìyẹn. Ṣó dárúkọ Tinubu pọ̀ máa yìnbọn fún Tinubu? Ẹ́ kí ló ń ná yín láti sọ pé gbogbo àkáǹtì ọmọ Adéyẹmọ, ẹ release ẹ̀? Benin Republic, Ìgbòho ò ní case pẹ̀lú Nàìjíríà, jẹ́ kó máa bá tiẹ̀ lọ. Ó ti pọ̀ jù fún yín láti sọ. Kánú náà, ẹ release ẹ̀, kẹ́ negotiate pẹ̀lú wọn. Kí ni wọ́n fẹ́? Kí ló dé tí gbogbo ẹ̀ rí báyìí? Nǹkan tá à ń fẹ́ náà ojú pé kára dẹ gbogbo ọmọ ìlú lọ, kí Yorùbá nísinmi. Tá a fẹ́ nìyẹn, security. A fẹ́ security, a fẹ́ security, kí ẹ̀mí àwọn èèyàn wá dé tí pé tán bá jáde lé, wọ́n á lè padà wọlé. Nǹkan tá a fẹ́ nìyẹn, nǹkan tá a fẹ́ nìyẹn. A fẹ́ òmìnira, security, ààbò tó péye. Nǹkan tí kẹ́ ẹ bá wa gbégbèsè lé lórí nìyẹn. Kì í ṣe pé máa pín palliative fún wa, á jẹ́ palliative. Ẹ̀yin àwọn aráàlú kọ́ ló yẹ ká ìjọba wípé wọn ò fẹ́ nǹkan kẹ́yìn gan tó jókòó kẹ́ tó rò pé à ṣé nǹkan tá a fẹ́ fi lọ̀ wọ́n yìí ṣó dáa? Ṣé gbogbo wa jẹ́ olóṣèlú ni? Olóṣèlú náà máa sọ pé fẹ́ pín 2,000 fún tó máa bẹ́ bí ẹyẹ. Àwọn kan máa fún wọn 5,000, ẹ bá fowó kún. Nígbà tá a kì í ṣe oníbàárà, à ń ṣe oníbàárà. Ìran ọmọ aládé ni wá, a kì í ṣàtọrọ jẹ, à ń ṣe oníbàárà. Ẹ ṣe ìlú kó nítumọ̀. Ìlú ni kẹ́ ẹ tún ṣe. Tẹ́ ẹ bá lẹ̀ mọ̀ pé ẹ lè ṣe, ẹ kúrò ń bẹ̀, kẹ́ jẹ́ kí Yorùbá Nation máa lọ. Gbogbo ìgbésẹ̀ táwa rò pé ẹ máa gbé gan, ẹ gbé nǹkan kan. Kí lẹ tí ṣe? Ẹ ṣe nada. Àwọn kan sọ pé ẹ ti sọ pé ẹyin ewé iná ìtẹ́lẹ̀tẹ́lẹ̀, iná àwọn private ló ní iná, kì í ṣèjọba ló ní. Ẹ̀yin kí lẹ sign? Ẹ sign loan, student loan. Bàbá Tinubu, gbogbo yẹn propaganda ni. Student loan tẹ́ ẹ sign fún wọn, bí ìgbà tíyàn bá fúnyàn lóúnjẹ tó fògùn yàgbẹ́ tì ní. Àwọn wo ló fẹ́ gba student loan yẹn? Kí ẹ lè mọ̀ pàwọn kan máa ń ro àròjinlẹ̀ o. Àwọn wo ló fẹ́ gba student loan yẹn? Ṣé ọmọ ìyá tó wà nínú abúlé tó ń ta ẹ̀gẹ́, tó ń ta fùfú, tó ń pọ́n ẹ̀kọ́ tà? Ṣé àwọn ọmọ ìyá tó jẹ́ pé ewédú nìyá wọn máa lọ já tán máa lọ tà lọ́jà, àwọn náà fẹ́ lọ gba student loan tán fẹ́ mọ ẹni tó wà ní level 10 kó tó lè gbowó yẹn? Ẹjọ́ ẹ kó bẹ́ẹ̀, propaganda ni. Ẹ má máa gbérù àwọn nǹkan yẹn wá mọ́. Ẹ ṣe normal thing. Ẹ má fi ọpọlọ àwọn èèyàn ṣeré. Everybody ń wò yín ran ni, everybody gbọ́n, everybody ẹ̀ mọ̀ nǹkan tá a fẹ́. Tẹ́ ẹ bá tí fún wa Yorùbá Nation, tẹ́ ẹ takú síbẹ̀, ẹ bá wa tún ìlú ṣe, ẹ fún wa ní security, ẹ ṣí border sílẹ̀, ẹ dá epo padà bẹ́ẹ̀ ṣe bá a. Tẹ́ ẹ bá tí ì ṣe tán, tẹ́ ẹ máa lọ tún refinery ṣe, ẹ dá epo wa, ẹ dá padà sí 198. Tẹ́ ẹ bá lè dín jù bẹ́ẹ̀ lọ, ẹ jẹ́ kó padà síbi tó yẹ ti bá ẹ. Bóyá subsidy tẹ́ yọ kúrò ní ó ní aráàlú lára, ẹ dá subsidy padà. Ẹ yọ subsidy nígbà tára bá dẹ̀yìn. Àwọn tó ń advice yín, àwọn adviser yín ò gbádùn. Mi ò rí wọn gẹ́gẹ́ bí ẹni tó normal, torí ẹ lè ní good adviser kó ní kẹ́ máa lọ pín palliative, kó ní kẹ́ máa fara ní aráàlú. Aráàlú ara ni wá o. Ẹ fún wa ní tá a fẹ́. Ẹ má fún wa ní one one naira, two two naira. No, kò lè solve problem. A lot of graduates náà wà níta tí wọ́n ríṣẹ́ ṣe. Àwọn ọmọ wa sìn, every year ní gbogbo wọn lọ sí camp lọ serve. Wọ́n ti jẹ àwọn NYSC, wọ́n ti jẹ wọ́n lówó. Àwọn ọmọ ọlọ́mọ tán tún lọ serve. Ẹlòmíín nú wọn nísìnyí, ọlọ́mọ yẹ kó tún bọ́ sọ́wọ́ ọwọ́ Boko Haram. Wọ́n á tún jí wọn gbé, wọ́n á ní kán mú ransom wá. Kí ló ṣe yín? Ẹ pẹ̀lú ìjọba tẹ́lẹ̀ ń ṣe iná nísìn, gbogbo àwọn tẹ́ kó rọra náà ń dúnkòkò mọ́ yín yẹn. Ọ̀rọ̀ yín ò tí ì dé gbogbo bẹ́ẹ̀ àti ìfẹ́ máa tọwọ́ bọ gbogbo orúkọ bẹ́ẹ̀. Kókó advice ni pé ẹ fún wa ní refinery, ẹ lọ tún ṣe.
Ẹ fún wa ní good security. Kó tiẹ̀ jẹ́ police, state police lásán. Ẹ create state police. Kí ló dé tẹ́gbọ̀dọ̀ lè police ààrẹ kọ́ńkọ́ńkọ́ take care state wọn? Tó bá pẹ́ fún wọn ní, ẹ fún wa ní state police nsìn, àwọn ọmọ ìlú dára wọn mọ̀, àwọn agbègbè ságbègbè wọn dára wọn mọ̀. Kí Haúsá lọ máa sọ́lẹ̀ Haúsá, kí Ìgbò máa sọ́lẹ̀ Ìgbò, kí Yorùbá máa sọ́lẹ̀ Yorùbá, èdè kan náà la máa jọ máa sọ. Ẹ wo bàbá Tinubu, àwọn tó advice yín, wọn ò fẹ́ràn yín, wọ́n fẹ́ push yín out ni. Ẹ̀yin náà ti ṣe àwọn kankan tí ò yẹ kẹ́ ẹ ṣe nìyẹn. Ẹ lọ dìde kéèyàn Ṣèyí àti Tinubu, Rẹ̀mí àti Ṣadé àti gbogbo àwọn adviser torí wọ́n bá pé nù wọn, kí wọ́n jókòó tira wọn, kẹ́ ẹ máa advice bàbá yín. Ẹ wo Olúfẹ́mi Adésínà, òun ni adviser Buhari. Ẹ wo bí táyé Nàìjíríà bàjẹ́ délé ní ọwọ́ Fẹ́mi Adésínà àti bàbá onírọ̀. Kí ló orúkọ bàbá onírọ̀ yẹn náà? Láíláí, Láíláí Muhammed. Àwọn náà bayé gọ́ọ̀mẹ̀ntì yẹn jẹ́. Tí gọ́ọ̀mẹ̀ntì yẹn náà tún wá jẹ́ gọ́ọ̀mẹ̀ntì tóun náà kò dá kan mọ̀. Èyí náà tún wá débẹ̀ sí. Ẹ kó gbogbo àwọn old cargo, ẹ kó wọn tira, ẹ kó wọn sínú mínísítà yín. Àwọn mínísítà tẹ yàn nìyẹn. Ẹ lọ wá àwọn youth, kẹ kó wọn jọ, kẹ fún wọn níṣẹ́ gidi ṣe. Ayé tá a wà yìí, computer age ni, ok? A ti kúrò ní ayé àtijọ́. Old cargo yẹn, old style yẹn, ẹ stop ẹ. Ẹ má ẹ̀kan ba ìjọba yín jẹ́. Tọ́lọ́run bá sọ pé ẹ̀yin náà lè ṣì máa wà ń bẹ̀. I need security. Ẹ pé mo tẹnu mọ́ ààbò. Nǹkan tá a need ilẹ̀ Yorùbá nìyẹn. Gbogbo Nàìjíríà generally, I need security. Ẹ bá wa tackle gbogbo insecurity tó wà lórí ilẹ̀. Kì í ṣe pé káwọn senator yín máa sọ pé àwọn fẹ́ lọ ra bulletproof car, wọ́n fẹ́ lọ fi gbogbo owó tó yẹ ká ẹ fi ṣe nǹkan rere, kẹ́ ẹ fi produce àwọn nǹkan tó dá sílùú, kẹ́ ẹ dá company lẹ̀, kẹ́ ẹ dá ilé iṣẹ́ gidi táwọn èèyàn máa máa ríṣẹ́ ṣe, kẹ́ ẹ wá àwọn àgbẹ̀ tán nílẹ̀, kẹ́ ẹ fún wọn láwọn ilẹ̀. Gbogbo àwọn bí tẹ́lẹ̀ pè ní oko reserve ìjọba, kẹ́ ẹ clear ẹ̀, kẹ́ ẹ clear ẹ̀, kẹ́ ẹ kó gbogbo iṣẹ́ sílẹ̀, kẹ́ ẹ kó fertilizer sílẹ̀. Kí ló ń ṣe yín? Ẹ láwọn èèyàn ní àbí abẹ́mọ̀ wọn dájú àwọn èèyàn, abẹ́mọ̀ wọn ṣe kàfàrà lú ni. Ẹ dá oko, ẹ kó jẹ sílùú, kí kó jẹ pọ̀ nílùú. Ẹ ṣí gbogbo border tí Tinubu tì, tí bàbá Buhari tì kalẹ̀. Ẹ ṣí border lẹ̀ káwọn èèyàn máa kó oúnjẹ wọlé. Ẹ jẹ́ kára tu aráàlú, àfàrà ní aráàlú. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ìjọba tẹ́ ẹ wọbẹ̀ láàrin oṣù 2, ó dẹ̀ ti dàbí ọ̀run àpáàdì fáwọn èèyàn. Kò dẹ̀ sí nǹkan tó jẹ́ kó rí bẹ́ẹ̀. Subsidy tẹ́ yọ, ẹ yọ tán báyìí, kò sí pé nǹkan kan tẹ́ filẹ̀ lí kẹtó. Ẹ kọ́kọ́ wá nǹkan tó ara máa fi tu ìlú. Ẹ kọ́kọ́ wá ọ̀nà tí ara máa fi de ará ìlú. Ẹ kọ́kọ́ wò pé tá a bá yọ kínní, kí ni impact tó máa ní, àbí kí ni ó máa, báwo ló ṣe máa rí lára àwọn èèyàn? Yes, ṣé ó máa lọ báyìí? Tó bá rí báyìí kọ́, kí la lè tètè ṣe láti cover ẹ̀? Ẹ ní nǹkan kan lọ́pọlọ tẹ́ ẹ lè gbé kalẹ̀ ni? Ẹ láwọn èèyàn gidi tó lè bá yín ronú ni? Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká tì máa wá fún yín o, torí tèmi bá bẹ̀rẹ̀ sí jáwé fún yín lójoojúmọ́, nǹkan máa bàjẹ́ gan o. Nǹkan táwọn èèyàn expect ní máa sọ o. Àmọ́ a máa ń sọ̀rọ̀ pẹ̀lú advice lẹ́ kọ́kọ́ need. Ó ṣeé ṣe kó má sí àwọn olùdámọ̀ràn gidi, ṣùgbọ́n tá a bá fún yín láwọn ọ̀rọ̀ tẹ́yìn náà bá rí, ẹ bá mi share. Àwọn èèyàn ti sùn. Àwọn tó máa wo show mi tílẹ̀ bá mọ́, ẹ bá mi share o. Ẹ bá mi share ẹ̀ kó dọ́dọ̀ àwọn tí wọ́n campaign fún bàbá Tinubu, torí àwọn ò sí lára campaign náà yín, àdẹ̀ sí lára tó dìbò fún yín, àtẹ̀ka àgbà káàdì. Àwọn tán dẹ̀ kóra àwọn jọ náà tán láwọn láṣíwájú blogger àbí blogger àbí bẹ́gà, I don't know mi wọ́n bá ṣe ń pera wọn. Ẹ kó dọ́dọ̀ wọn, torí iye obìnrin Elizabeth ọba ńlá yẹn yóò jókòó lórí ayélujára, yóò mọ ranjú wọn, yóò mọ ṣe pẹ́pẹ́ jẹ pẹ́pẹ́ jẹ. Bẹ́ẹ̀ kọ́ náà ṣe ń ṣèlú. Ẹ má sọ ìlú di, ẹ má sọ gbogbo Nàìjíríà nígbà tẹ́ ń control family house àbí family, tẹ́ ń run family business. No, àwa tá a wà nínú Nàìjíríà a ti gbọ́n. Nàìjíríà, Nigerians, wọ́n ti gbọ́n, especially our youth. Mo nú mi dùn pé àwọn youth yẹn ti wake up. Wọn ò ní gbà lọ́wọ́ yín. Tẹ́ bá dẹ̀ continue báyìí, tán bá dá revolution lẹ̀, apá yín ò ní ká. Yeah, I must tell you the truth, apá yín ò ní ká. Kò sí nǹkan tá ẹ lè fi ṣe. Àwa la nílùú, ọ̀dọ́ ló ní ìlú. Ẹ̀yin old cargo yìí, ẹ lọ wábi jókòó sí. Ẹ̀yin kọ́ lẹ máa pàṣẹ fún wa. Nǹkan tá a bá fẹ́ lẹ máa ṣe. Yeah, nǹkan tí ará ìlú bá fẹ́, òun lẹ máa ṣe fún wọn. Kì í ṣe pé ẹ kàn máa jókòó síbẹ̀, Tẹ máa nítorí pé wọ́n ti dìbò fún yín, ẹ ti jókòó sókè, ẹ ti wà lókè, kẹkàn máa sọ nǹkan tó wù yín fún wa. Wọn ò ní gbà lọ́wọ́ yín, aráàlú ò ní gbà lọ́wọ́ yín. Bàbá Tinubu, ẹ lọ ṣe the needful. Aráàlú need security, a need oúnjẹ, a need border wa kó ṣí kalẹ̀. Ẹ dẹ̀ wá àwọn tó competent tẹ máa kó sí border, kì í ṣe àwọn tẹ kó sí border tó ń kó irinṣẹ́ oríṣiríṣi wọlé mọ́ wọn lára, ẹ́ tó ń kó àwọn nǹkan tó lè wá fi pa gbogbo odidi Nàìjíríà àti gbogbo òlúrun tó ń kó wọlé. Ẹ kó àwọn elédè síbẹ̀, elédè tó wá wá gbé èdè border ẹ̀ ní kẹ́ ẹ kó síbẹ̀. Ẹ jẹ́ kó ọmọ Haúsá lọ ṣọ́ border bàbá ẹ̀ àtìyẹ́ ẹ̀. Ẹ jẹ́ kó ọmọ Yorùbá ṣọ́ border alẹ́ Yorùbá. Ẹ jẹ́ kó ọmọ Ìgbò lọ ṣọ́ border Ìgbò. Kó ń kálukú ṣọ́ border ẹ̀. Ẹ bá lè pín wa, ẹ gbá bẹ́ẹ̀ ṣe máa máa ṣe tó máa máa dàbí pé ó ń jọra wọn díẹ̀díẹ̀. Àwọn Yorùbá ní díẹ̀díẹ̀ là ń yẹsẹ̀ lẹ́kù. N tó ń dùn mí jù nísìnyí kókó òní bẹ́ẹ̀ ṣe bá mi release account Ìgbòho. Ẹ release account ẹ, ẹ release Májàsọ́lá, kò ń ṣe ọ̀tá yín. Nǹkan tí Májà dẹ̀ ń kígbe fún òmìnira yìí náà ní òun náà láràlú ti fẹ́ dìde tì yín lọ́rùn yìí nísìn. Nǹkan tá a padà ń jà fún yìí, òun náà ló máa jẹ́ destination wa last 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 last. Ẹ mú Abba Kyari, ẹ tú sílẹ̀. Ìyẹn dùn mí gan kí ó ń dùn mí, ó dùn mí jù. Ẹni tó wá jẹ́ Yorùbá, ṣebí òwe táwọn èèyàn pa tán fi dìbò fún yín ni ọmọ ẹni ò ń ṣèdí bẹ̀bẹ̀rẹ̀. Èmi náà wá ń pa fún yín lẹ́nìí pé ọmọ ẹni ò kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká filẹ̀kẹ̀ sídìí ẹlòmíì. Ẹ filẹ̀kẹ̀ sídìí ọmọ Adéyẹmọ. Báwọn ayé ṣe filẹ̀kẹ̀ sídìí tiyín, ẹ̀yin náà filẹ̀kẹ̀ sídìí ẹ̀. Èmi ò ní wá láàsì yín o. Àwọn Abba Kyari, ṣé wọ́n láàsì yín kẹ́ tó fi sílẹ̀? Ẹni tí gbogbo ayé mọ̀ pé Amẹ́ríkà declare wanted, ẹni tí gbogbo ayé mọ̀ pé Amẹ́ríkà declare pé drug dealer ni, drug baron ni, ẹ̀yin wá release ẹ̀, ẹ release ẹ̀. Ìgbòho ńkọ́? Ẹ kàn sọ ẹ̀ṣẹ̀ tí Ìgbòho ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ náà ni pé ẹ má pa àwọn èèyàn mi mọ́, àbí? Ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ni pé tó bá ti jẹ́ pé èèyàn jẹ́ yìí máa continue, ẹ jẹ́ kó ń kálukú pé lọ́tọ̀ọ̀tọ̀. Ṣẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yín nìyẹn? Ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yín nìyẹn, kò jù bẹ́ẹ̀ lọ, àbí? Ẹ sọ nǹkan tó ṣe fún yín. Ẹ release ẹ, ẹ release Nnamdi Kanu náà, ẹ jẹ́ kán máa lọ. Ẹ̀yin ní ká ẹ fi ọpọlọ sí, ọpọlọ nìyẹn fi ń ṣèlú. Wọ́n dẹ̀ lẹ́ lọ́pọlọ. Ẹ jẹ́ proof pé lọ́pọlọ yẹn kó sì ṣiṣẹ́, ọpọlọ yẹn wà ń bẹ̀. Ẹ wo bẹ́ẹ̀ ṣe máa gbogbo àwọn tá à ń ṣe Yorùbá Nation, kì í ṣe pé àgbẹ̀ àkéjáde náà àdẹ̀gbẹ́ àdàdá ni. Ẹ pè wọ́n, àwọn bàbá yẹn, pè wọ́n sórí tébù lọ́tún lọ́sì. Kí ló dé tìlú fi rí báyìí? Kí lẹ fẹ́? Kí lẹ fẹ́ ká ṣe? Àwọn náà sọ agenda tí wọ́n fẹ́. Ẹ̀yin náà wá fọpọlọ sí i. Ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa promise. Ẹ kì í dẹ́ ṣe pé ẹ máa promise wọn ní empty promise o. Ẹ promise wọn ní nǹkan tẹ́ ẹ mọ̀ pé lára demand, nǹkan tí wọ́n fẹ́ kí ìlú ṣe, bó ṣe bá àwọn ti fẹ́ kí ìlú rí àti nǹkan tí wọ́n fẹ́. Ẹ promise wọn kọ́ fún yín nígbà báyìí dìgbà báyìí. Tẹ́ ẹ bá ti ṣe, kán wá ṣe fẹ́nu wọn. Ẹ rí pé everybody máa sinmi, everybody máa jókòó. Ìdẹ̀rùn náà ni gbogbo wa ń fẹ́. Kì í ṣe pé kẹ́nìkan wá jókòó síbi kan kó máa lóòfẹ́ máa pín palliative fún wa. À ní ìgbà lọ́wọ́ yín. Refinery tí Dangote ní ìlú Èkó, ẹ lójútì lẹ́kọ̀ọ́. Ilẹ̀ tó yẹ káyìn fi ṣàlùbáríkà, kẹfì kẹ ní, kẹfì kọ́ company, kẹfì ṣe nǹkan tó dáa, kí gbogbo àwọn graduate àtàwọn tó ń ṣiṣẹ́, àtobìnrin àtọkùnrin, kán máa ṣiṣẹ́ ń bẹ̀, kówó máa wọlé. Ẹ gbé fún ọmọ Haúsá nítorí owó. Ẹ gbé fún, àbí? Ẹ gbé fún. Ẹ mọ̀ pé dọ́gbọ́n gbalẹ̀ nìyẹn. Ẹ mọ̀ pé ibi tẹ́ ẹ fún Dangote yẹn, ó ti di property ẹ̀. Abẹ́ lease ẹ̀ fún ni, ẹ lease ẹ̀ fún ni, abẹ́ fún oye individual, ẹnìkan ṣoṣo kó ní owó láti ṣe refinery. Ẹ̀yin tẹ́ wá jẹ́ odidi country, 200 million, giant of Africa, ẹ lè mú ilé epo kẹ́ ṣe ilé epo kan kó máa ṣiṣẹ́, káràlú fẹ́ ra ní ìlú tó tì wá, tí wọ́n torí subsidy lásán, wọ́n ní petrol, wọ́n máa lọ ń ra petrol bí ìgbà tán lọ ra pure water ni. Ọmọ ẹlẹ́ran wa wá ń jẹ gungun, ẹ ọmọ aláṣọ ń wà kísà. Ẹyẹ ẹyọ subsidy ẹ nítorí pé àfi ń boost economy ìlú míì ni. Good and fine, but kí lẹ fi replace ẹ? Hardship, sufferness, Poverty kò yẹ kó rí bẹ́ẹ̀. Èmi ò wá bá yín jà léni o. Ọ̀rọ̀ inú mi sì dá léni báyìí. Ẹ bá wa tún ìlú ṣe. Àwọn tó dìbò fún yín, ẹ ti ń dójú tì wọ́n. Mo wà sure pé wọ́n máa dọ́wọ́ bojú bí tó bá wà báyìí, torí ẹ ṣe nǹkan tó dáa. Ẹ má jẹ́ káwọn tó ń dìbò kí wọ́n máa kábàámọ̀ pé kí làwọn dìbò fún, because wọ́n ti ń ṣe street talk, tán ti lọ interview àwọn èèyàn, interview, street interview, táwọn èèyàn ti sọ pé, "Ah, kí ló dé?" Àwọn pé tí bàbá gan wà burú jù báyìí lọ, ìgbà wo Buhari lọ, tí wọ́n ti wá máa sọ pé, "Ah, ìjọba Buhari gan san wọ́n," ní ìjọba tó jẹ́ pé everybody mọ̀ pé ìjọba burúkú tí ò gbádùn ni. Sọ ẹ kan rí bẹ́ẹ̀. Ẹ ṣètò ìlú kìlú dáa. Tẹ́ ẹ bá dẹ̀ lè ṣe mọ́, ẹ fi sílẹ̀ fáwọn tó bá lè ṣe. Ibi tí problem wà ni pé àwọn ọ̀dọ́ kọ́lẹ̀ ń kó tira. Àwọn old brain bíi tiyín, òun náà lẹ tún kó mọ́ra láti lò. Ẹ change method yẹn. Tẹ́ bá nìkan ní upstairs yín, ẹni ṣẹ̀ṣẹ̀ máa sọ fáráàlú pé ẹ tún ti fẹ́ ṣe, ẹ ti change ẹ fún wọn palliative mọ́. That means fún táráàlú ò bá sọ̀rọ̀, ẹ bẹ̀rẹ̀ sí pín 8,000 yẹn láàrin ara yín náà ni ó máa ti sá kú o. Kò wó yẹn ò lọ síbi kankan o. Àwọn politicians, àwọn world leader, àwọn tó ti campaign fún yín, gbogbo wọn yẹn lè fẹ́ dọ́gbọ́n favour wọn, kẹ́ fún wọn lówó. Ta ló ṣe wá báyìí ná? Gbogbo nǹkan táwa Yorùbá bá ti ṣe, àṣejù, àṣebàjẹ́ la máa ń fi sí. A dẹ̀ máa ń rò pa smart. Àwọn mọ́là tẹ̀ ń wò yẹn, wọ́n smart jù yín lọ. Yá, wọ́n ti ń wo gbogbo ibi tí wọ́n máa ti gbé yín ṣubú bá ṣe wà yẹn. Wọ́n ti ń wo gbogbo ọ̀nà láti fa yín lẹ́sẹ̀ ṣubú. Gbogbo bá ṣe máa jáde ńbẹ̀ yẹn náà wò, torí pé àwọn máa ń sọ pé àwọn ni àwọn born to rule. Kọ́kọ́ believe nìyẹn. Wọ́n believe nínú yín bẹ́ẹ̀ ṣe wà. Ẹ bá jẹ́ Muslim jù bẹ́ẹ̀ lọ, ẹ bá jẹ́ Christian jù bẹ́ẹ̀ lọ, ẹ bá ní kẹ́ ẹ níwà rẹ̀ lẹ̀ bí àdàbà, bá àwọn mọ́là ṣe máa gba yín jáde, àwọn Fúlàní báyìí máa lẹ́yìn kò ń bẹ̀ náà máa wá, because wọ́n believe pé bẹ́ẹ̀ ṣe wà ń bẹ̀ yẹn, ẹ ti ń dí wọn lọ́wọ́. Wọn ò fẹ́ kẹ́ ẹ débẹ̀. Èyí tí ẹ sọ pé ẹ fẹ́ ṣe kinní kan fáwọn Boko Haram, tí vice yín sọ pé, "No, no, no, no go area" ni. Bàbá, ẹ tètè ṣe ń tẹ́ bá máa ṣe lásìkò. Bẹ́ẹ̀ bá declare Yorùbá Nation, ẹ declare. Bẹ́ẹ̀ bá ní Yorùbá Nation, declare. Bó jẹ́ pé kẹ́ ẹ ní pé ó yá o, ẹ fún wa ní ọlọ́pàá ìlú kọ̀ọ̀kan lọ́tọ̀ọ̀tọ̀, torí gbogbo bá ṣe ń sọ yìí náà, àwọn náà fẹ́ máa gbọ́. Òun mo fi máa ń sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń sọ, tó máa ń ṣe program, tó máa sọ òyìnbó bí ọ̀pẹ rẹ̀, they are very stupid. Mo sorry láti lo statement yẹn. Kò dáa rárá. Ẹ ń fìdí ara yín síta púpọ̀. Àwọn tó máa sọ àwọn ọmọ mọ́là nǹkan tó máa ṣe, inú wọn ló wà. Gbàtẹ́ bá ti tún fi gbogbo òyìnbó sọ gbogbo tí ó yẹ ká ẹ ṣe fúnra yín, tẹ́ ẹ fẹ́ kàn ṣe, àti tẹ́ ẹ ti fòyìnbó sọ gbogbo ẹ̀, àwọn èèyàn á gbọ́, wọ́n á interpret ẹ̀, wọ́n á lọ yé láàrin ara wọn, wọ́n á gbọ́ ohun tẹ́ ẹ sọ. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ń lo Yorùbá tó kọ́ǹk, táwọn gan tú, tí wọ́n wò pé kí ló ń jẹ́ bẹ́ẹ̀, á sú wọn láàrin méjì, wọ́n á fi yín lẹ̀ ní. Àwọn táwa ń sọ fún náà kọ́, sọ́lọ́ ń jẹ́ kán gbọ́. Àwọn tó bá súnmọ́ wọn, kọ́lọ̀ ń jẹ́ kán gbọ́. Ọlọ́run jẹ́ kán gbọ́ o. Ọlọ́run jẹ́ kẹ́ gbọ́. Ẹ pèsè iṣẹ́ fún àwọn ọ̀dọ́. Ọ̀dọ́ ló ń jìyà nílẹ̀ Yorùbá. Àwọn èèyàn arúgbó wọn ló ń kà, ebi ń pa àwọn èèyàn. Ẹ bá wa ṣí bọ́dà. Mo tẹnu mọ́, kan mẹ́ta ni mò ń dìmáàdì fún. Ẹ ṣí bọ́dà wa, ẹ fún wa ní security, ẹ pèsè iṣẹ́. Nǹkan mẹ́rin: ẹ pèsè iṣẹ́, ẹ tún refinery ṣe. Èyí tó bá kọ́kọ́ ṣe é ṣe nú ẹ̀. Gbogbo owó táwọn senator yìí fẹ́ lọ fi ra ẹ pulẹ̀ fúkà, ẹ lọ fi ṣe kan, ẹ dáwọ́lé kan ká ẹ ṣe láṣeyanjú, kínú aráàlú dùn. Ẹ má kówó jẹ. Ìtẹ́ ẹ ti kó náà ti tó. Gbogbo owó tẹ́ ẹ níbo lẹ̀ ń kó lọ, ẹ̀yin èèyàn yìí? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ń ṣèjọba lé wa lórí, gbogbo owó tẹ́ ẹ kó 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 ẹsẹ̀ mẹ́fà, níjọ́ tẹ́ ẹ bá ti sùn, tẹ́ ẹ bá ti jí, wọ́n wá ní ẹ wo ẹsẹ̀kẹsẹ̀ wọ́n tó ẹ gbókùú síta. Ẹ wọ́n ní pè yín lórúkọ yín mọ́ o. Ẹsẹ̀kẹsẹ̀ náà wá fún yín ní new name. Ẹ máa gba súná tuntun. Ẹ gbókùú wá pátápátá gbòrògbòdò, ó ti tán, ẹ ti dà á sílẹ̀. Gbogbo tẹ wá kógo tẹ wà mọ́lé ayé tí gbogbo yín wà mọ́yà bulletproof car, afẹ́tì àwọn allowance, wardrobe allowance, chewing allowance, carpet allowance, toilet allowance, gbogbo ẹ gbogbo ẹ, Asán lórí asán, òfútù fẹ́ẹ̀tẹ̀, àṣà tí ò ní kán, ẹ kó gbogbo ẹ lẹ́ni. Àwọn máa béèrè pé ta ló kù ń ta, kò sẹ́ni kankan ń ta mọ́ tó máa sọ̀rọ̀. Àwọn agbé yín ó di kẹ̀kẹ̀kẹ̀, ó di mọ́ṣúárì, ó bá tán. Gbogbo ń tẹ́ ẹ kó jọ, wọn ò ní torí ẹ̀ kan gbẹ́bẹ̀rẹ̀ grand kan kò sínú ẹ̀ fún yín. Kí wàá lóde tẹ́ ẹ wá kó àwọn nǹkan yẹn lójú ayé yín, kẹ́ ẹ fi ṣe nǹkan, kẹ́ ẹ tún orúkọ tó bá ti bàjẹ́, kẹ́ ẹ tún ṣe. Tẹ́ ẹ bá lọ tán, káwọn èèyàn máa sọ nípa tiyín pé, ah, bàbá yẹn, ah, ó tún Nàìjíríà ṣe lásìkò tiẹ̀, nǹkan tó ṣe lélẹ̀, nǹkan tó ń kálukú yín ṣe, ìtàn ò ní gbàgbé yín láéláé. Bẹ́ẹ̀ ni èyí tí Buhari ṣe kó tó lọ, ayé títí ayérayé la máa máa ròyìn ẹ̀. Àwọn General Ọbásanjọ́ kò tí ì kú o, bàbá Ìyábọ̀, nǹkan tó ṣe àwọn aráyé sì fi ń gún lójú dọ̀la. Wọ́n fi ń gún bàbá Ìyábọ̀, wọ́n fi ń gún lójú dọ̀la. Nǹkan tí bàbá Ìyábọ̀ ṣe, wọ́n sì ń sọ dọ̀la nígbà ayé rẹ̀. Nǹkan tó ṣe, kò tí ì kú o, kò ṣe nǹkan kan sílẹ̀ Yorùbá. Ó ń ti òun náà lójú lè ní bàbá Ìyábọ̀ máa tì lójú, kò lè sọ ni. Ọbásanjọ́ ìtìjú máa máa mú tó bá ń rìn nílẹ̀ Yorùbá, ó pamọ́ra ni. Gbogbo kòtò ọ̀run tó wà ní Ṣàngó, gbogbo àgbàrá ya ṣọ́ọ̀bù lórí títì, gbogbo títì di pálapàla. Ẹ lọ sílẹ̀ Kánò, ẹ kàn ń pe àwọn Haúsá ní màálù ni wọ́n nífẹ̀ẹ́ ìran wọn. Ẹ jẹ́ kí ìfẹ́ ìran yín kó jẹ yín lógún. Ẹ bá lọ Kánò lénìí, títì Kánò tẹ́ ẹ máa fi dé Kánò, tẹ́ ẹ bá kan gálọ́pù, tẹ́ ẹ bá kan pọ́tò, mistake ni tàbí kó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀. Daura tí Buhari ti wá, bẹ́ẹ̀ ṣe ń wò pé bàbá màálù nìyẹn. Wọ́n ròyìn tó wà ń Daura, wọ́n ròyìn Kánò. Ní ilẹ̀ Haúsá, mo láwọn ọ̀rẹ́ kan bẹ̀, wọ́n ń sanwó ná, wọ́n dẹ̀ ń lo ná 24 hours. Iná àwa South là ń sanwó ná, àwa là ń jìyà gbogbo ẹ̀, àdẹ̀rí iná náà lò. Àwa iná lẹ máa lọ lójú títì, apá kan ti di kòtò, apá kan ti di kinní kan. Ó di ẹ̀ mélòó tẹ́ ẹ gbọ́ pé mọ́tò Dangote pamọ́là nílẹ̀ Haúsá? Mo nípa wọn torí àwọn àpò tó bá ti pa wọn lẹ́sẹ̀kẹsẹ̀ náà máa dáná sún àti mọ́tò ẹ̀, wàhálà dé nìyẹn. Ẹ mélòó ẹ kàn káyé gbà tẹ́ ẹ lè sọ pé nílẹ̀ Haúsá mọ́tò Dangote bó ṣe ń pààyàn ṣeré nílẹ̀ Yorùbá, ó ti pààyàn bẹ́ẹ̀ nílẹ̀ Haúsá? Kò tó bẹ́ẹ̀, kò tó bẹ́ẹ̀ láti pààyàn. Àmọ́ àwa Yorùbá atara wa lọ́pọ̀ nítorí nǹkan tá a fẹ́ jẹ, atara wa lọ́pọ̀, ata generation, ata ìran wa lọ́pọ̀. Àwa ní value lójú gbogbo àwọn ẹ̀yà tó kù mọ́. Ẹ jẹ́ ká ronú, kì í jẹ́ ká ronú nìkan, ká ro àròjinlẹ̀. Bàbá Tinubu, tẹ́ ẹ bá máa ń gbọ́rọ̀, tọ́lọ̀ ń bá ní kán ṣíà ẹ̀ fún yín kẹ́ ẹ gbọ́, àbáwọn tán bá súnmọ́ yín, tán súnmọ́ Ṣèyí, tán súnmọ́ Ìyálọ́jà, tán súnmọ́ kí lorúkọ ọmọ yín tó kù, Ṣadé àti Rẹ̀mí ìyàwó yín. Àwọn aráyé ò ní bá yín sòdodo ọ̀rọ̀ torí nǹkan jẹ lára yín. Èmi ò ní tí mo fẹ́ jẹ lọ́dọ̀ yín, èmi ò ní tí mo fẹ́ gbà lọ́wọ́ yín o. Ìwà tẹ́ ń wù, ẹ̀yin ìjọba tẹ́ wà ń bẹ̀, tẹ́ pé ayín ruling party APC, ẹ lọ bára yín sọ̀rọ̀, ẹ ṣe dáadáa sílùú. Àsìkò yín ò san aráàlú, ẹ ṣàtúnṣe. Tọ́lọ́n bá gbé ẹ̀yin síbẹ̀ gẹ́gẹ́ bí Yorùbá, Yorùbá kìíní débẹ̀ kò rí nǹkan kan ṣe fún wa. Yorùbá méjì ló gbìyànjú láti débẹ̀ tí àwọn mọ́là ò jẹ́ kó débẹ̀. Wọ́n wò pa àti gbọ́n jù, ọgbọ́n ta wá sọ pé a gbọ́n jù, ẹ̀ǹkùnlé àgọ̀ ló wá ń bọ́ sí fún wa. Kí ló dé kó rí bẹ́ẹ̀? Nígbà tá à nífẹ̀ẹ́ ìran wa. Tẹ́ bá nífẹ̀ẹ́ ìran yín, ẹ release Abba Kyari, ẹ fi Sunday Igboho lẹ̀ sí Kútọ̀nù. Mi ò tí ì ṣetán lẹ́nu fẹ́ bá yín jà o, èmi ò tí ì ṣetán o, torí pé gbogbo yẹn sì ṣe ń bá yín pò yẹn, ó sì rí bákan bákan. Ẹ fi bàbá yìí náà lẹ̀ ká Yorùbá náà sì wà ń bẹ̀, bí ò tiẹ̀ tí wúlò, ó sì lè wúlò. Ìdí táwọn èèyàn sì fi ń tẹ̀lé yín nìyẹn. Yorùbá nation làwa fẹ́. Ìyẹn ni Yorùbá ti pọ́n yín léjù láyé àti lọ́run tẹ́ ẹ bá lọ tán.
Pé ah, Tinubu ló gbalẹ̀ Yorùbá fún wa, Tinubu ló ní yá, ẹ fi Yorùbá lẹ̀, jẹ́ kán máa lọ, ẹ fi Ìgbò lẹ̀, jẹ́ kán máa lọ. Èèyàn bá ja ìjà, èèyàn máa jẹ ẹni tó pẹ́ máa tó èèyàn bá yọ yín kúrò níbì kan, anarchy máa wà, ẹ̀ there will be chaos. Kò ní sí chaos kankan, bàbá. Kò sí nǹkan kan tó ń jẹ́ chaos, kò sí nǹkan kan tó ń jẹ́ anarchy. We are already in chaos. Chaos ti wà already. Ẹ ogun, wàhálà, ìdààmú, gbogbo ẹ̀ ló wà lórí ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Nàìjíríà. Béèyàn bá lọ sí wọn náà ti jí gbé, wọn náà lọ mú 5 million wá, wọn náà lọ mú 15 million wá. Ẹni tí ò dá 1,000 nínú ọwọ́ kó tó lọ sùn, tán jí gbé tàbí tán jí ọmọ ẹ̀ gbé, tán ní kó lọ mú 5 million tàbí káwọn pa ọmọ ẹ̀. Ṣé ìgbé ayé nìyẹn? Àníkẹ́ fún wa security. Ẹ̀yin fẹ́ lọ máa ra ilẹ̀kùn, ẹ fẹ́ lọ máa ra ọkọ̀ akọ́ta mi. Ẹ̀yin nìkan gan ẹ̀ ń bọ̀ láti Àbújá àbí wo lẹ ti ń bọ̀ wá sí Èkó nígbà ọdún, 100 convoy ló tẹ̀lé yín. Ẹ̀yin nìkan, ọkọ̀ tó tẹ̀lé yín fẹ́ lé 100 lẹ́yìn nìkan, ẹ̀yin nìkan ṣoṣo. Ẹ̀yin fi security, ẹ fi round ara yín up. Àwọn aráàlú tẹ wá ń ṣèjọba lé lórí ńkọ́? Ẹ wá lẹ fẹ́ máa pín 8,000 fún wọn. Ẹ stop sọ bẹ́ẹ̀, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ láyéláyé. 8,000, owó kíni? Owó kíni 8,000? Owó kíni 8,000 tẹ fẹ́ máa pín fún wọn? Kí ni wọ́n fi 8,000 ṣe? Kí ni wọ́n fi rà? Ẹ̀yin gan-an ẹ lè fi 20,000 ráńjẹ kẹ́ yó. Ṣé ẹni tó ní ọmọ mẹ́jọ, márùn-ún nínú ilé, mẹ́ta, mẹ́rin, tó máa rán ọmọ ní sùkúl, tó máa rán ọmọ ní gbogbo ẹ̀, kí ló fi 8,000 rà? Ẹ wá fẹ́ sọ wọ́n do ní báárà. Gbogbo wọn ṣe wá máa ń tọ̀ sí tán, máa ń tọ̀ sí bọ́dílọ́mù, ẹ máa ń háwó lé wọn lọ́wọ́ yẹn. Ẹ rò pé bẹ́ẹ̀ la tún máa ṣe ní àwa ilé yà àfẹ́ 8,000 àfowó. Nǹkan tó máa wúlò fún wa ní kẹ́ ẹ ṣe, tá a máa fojú rí, tí tẹrú tọmọ máa jàǹfààní ẹ̀, tó nílé àtàlejò máa jàǹfààní ẹ̀, ẹni tó ní àtẹni tí ò ní tó máa jàǹfààní ẹ̀, tọkùnrin máa jẹ́ ńbẹ̀, tóbìnrin máa jẹ́ ńbẹ̀, tọmọdé máa jẹ́ ńbẹ̀, tágbàlagbà máa jẹ́ nú ẹ̀. Àǹfààní ni kẹ́ ẹ ṣe fún ìlú. Nǹkan ẹyọ kan tẹ́ ẹ lè ṣe tí gbogbo ọmọ Yorùbá Nation ká tún máa wò mọ́ yín lára, òun ni kẹ́ ẹ bá wa release Ìgbòho ṣà. Ẹ ní kí Ìgbòho yà kò ṣẹ̀yìn. Ẹni tó ní kó dá dúró sí Benin Republic, ó ti kúrò lórí oyè. Ṣebí ìjọba Buhari ló fi Abba Kyari pamọ́? Ṣẹ́yìn lọ Abba Kyari pamọ́ tẹ́ fi release ẹ̀? Ibi tá a ti ń sọ nìyẹn pé ẹ fẹ́ràn ìran yín. Mi ì tí fẹ́ máa sọ̀rọ̀ lọ́bẹ̀, mi fẹ́ sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn. Níta lè ṣe fáwa nìyẹn o. Gbogbo account ẹ̀tàn gbẹ́sẹ̀ lé, kẹ́ gbẹ́sẹ̀ kú òǹbẹ. Wọ́n ní ìjọba ló gbẹ́sẹ̀ lé. Ẹni ẹ̀ṣẹ́ yìí níjọba tẹ́ gbẹ́sẹ̀ lé, ẹ̀ṣẹ́ yìí níjọba tó ti Abba Kyari mọ́lé tẹ́ fi release Abba Kyari. Ẹ kẹ́ wọ́n ní kẹ́ release Ìgbòho, sẹ́yìn lè dá dúró sí bẹ́ẹ̀, sẹ́yìn lè dá Abba Kyari lè dá dúró sínú dọ́tì mọ́ nínú prison, kẹ́ tó lọ sí prison, kẹ́ tó lọ fàyọ níbẹ̀. Ẹ ṣe nǹkan tí ayé máa fi máa sọ nípa tiyín pé bàbá yìí ó gbìyànjú nígbà tó wà ńbẹ̀. Kọlọ́ọ̀ má jẹ́ ẹ mọ kú tó ẹ mọ ilẹ̀ tó lè mọ́la. Àwọn òro bí sí yín, torí àwọn òro kú sí yín. Sí nǹkan tá a fẹ́ jẹ lérè ní ikú yín. Ikú yín ò ṣàǹfààní fún mi, àìkú yín ò ṣàǹfààní fún mi. Kò sí nǹkan tó mo fẹ́ jẹ lérè ńbẹ̀. Ṣùgbọ́n níwọ̀n bàtà ẹ̀ sì wà lórí ilẹ̀ alààyè, ẹ ṣe kódà, ẹ ṣe kódà o. Ntẹ́ ẹ bá ṣe lẹ́ gbà, ayé ó sì máa sọ nípa tiyín pé ntẹ́ ẹ ṣe lélẹ̀. Aráyé á sọ nípa yín pé nígbà tẹ́ wà ń bẹ̀, nǹkan tẹ́ ẹ ṣe fún wa lélẹ̀. Ntẹ́ ẹ bá dẹ̀ ṣe, wọ́n ní àríṣe láríkà, àríkà ní bàbá ìrègùn. Ntẹ́ ẹ bá ṣe fún wa la máa ròyìn. Nǹkan tẹ́ ẹ bá ṣe, àní ròyìn ẹ̀, àní sọ o. Ntẹ́ ẹ bá ṣe náà la máa sọ o. Ẹ ṣe kódà. Tẹ́ ẹ bá ṣe kódà, ẹ bá sọ pé ẹ̀yin ò lè fi ẹ lè fi gbowó sílẹ̀, ẹ kinní kan, ẹ̀yin kọ́ lọ́lọ́run tí mo kọ́ fẹ́ kọ́ ọmọ nìyẹn. Ẹ lọ́mọ yẹn, gbogbo yín pátá, ẹ lọ́mọ yẹn, ẹ̀yin kọ́ lọ́lọ́run. Tọ́lọ́run bá sọ pé ẹ̀yin tẹ́ wà ń bẹ̀, òun rán yín iṣẹ́ láti ṣe ẹ̀ ṣe, Ọlọ́run a máa torí nǹkan kan ṣe nǹkan kan, ó lè yọ yín kúrò ń bẹ̀ kó fẹ́ lòmíì bẹ́ẹ̀, kẹlómi sí débẹ̀ ǹjọ́ kejì kó ní kán release gbogbo wọn, ló bá tán, ló bá parí. Ibi tó yẹ kẹ́ ẹ ti gba yìí náà wà tó máa ní ṣe tán sótán gbà tẹ wà ń bẹ̀ tẹ lẹ́ẹ̀ṣẹ̀, Ọlọ́run pààrọ̀ yóò gbẹ́ lòmíì bẹ̀. Ẹ máa ṣe nǹkan míì tó yẹ pé lásìkò tẹ wà ń bẹ̀, ẹ ṣe nǹkan tó dáa táyé máa sọ nípa yín. Ẹ ṣe nǹkan tẹ dáa táyé á máa sọ nípa tiyín pé ah, bàbá Tinubu ó gbìyànjú. Ẹ débẹ̀ lóòótọ́, gbogbo àwọn chief of staff, chief of army staff, Àwọn kí wọ́n porúkọ ẹ̀, inspector general, gbogbo àwọn tẹ́ ẹ kó síbẹ̀ yìí, bàbá Tinubu, tán bá yọ yín lọ́la, gbogbo wọn yẹn same same ni wọ́n máa yọ wọ́n kúrò. Wọ́n á yọ wọ́n bí ẹ ń yọ jìgá, wọ́n á yọ wọ́n dànù tí ó sì nǹkan kan tó máa tẹ̀yìn ẹ̀ jáde. Ẹni tó bá dẹ̀ tún wọbẹ̀ náà látún fẹ́ lomi tó jẹ́ ti tiẹ̀, á tún fà àwọn tiẹ̀ síbẹ̀, ló bá tán. Kí wàá là ń bá ká? Àsìkò tó bá yẹ èèyàn, wọ́n ní ìgbà aṣọ la máa ń dáṣọ fún. Ìgbà tó bá yẹ èèyàn, èèyàn máa ń jó lójú ọjà. Ẹ jó nígbà tó yẹ yín. Ẹ bá wa túlù ṣe tàbẹ̀ yín fún nìyẹn. Ìjọba tẹ́ ẹ wọlé fún yìí kì í ṣe fún pleasure, kì í ṣe pé iṣẹ́ lẹ mọ̀ pé fẹ́ lọ ṣiṣẹ́ ń bẹ̀ ni kẹ́ ẹ tó takú pé fẹ́ lọ síbẹ̀ o. Iṣẹ́ lẹ̀ ń lọ ṣe ń bẹ̀. Wọ́n ń ṣeré lásòrọ̀ kí o, wọ́n ń ṣeré lásòrọ̀ kí o. Ẹ dẹ̀ ti mọ̀ pàpọ̀lọpọ̀ àwọn èèyàn, wọ́n máa wò pé a ṣé bàbá tó ṣẹ̀ṣẹ̀ wọlé ọdún ẹ ṣẹ̀ṣẹ̀ wọlé o, ẹ ti mọ̀ bí bẹ̀ ṣe rí kẹ́ ẹ tó lọ o. Ẹ dẹ̀ mọ̀ condition yín kẹ́ ẹ tó lọ bẹ́ẹ̀ mọ̀ léra yín tó. Ọlọ́run á máa bá yín ṣe lọ o. Ọlọ́run á bá yín ṣe débi tó bá lè bá yín ṣe dé ń bẹ̀ o. Ti wà ní pé ẹ jẹ́ kára ó tùlù, ẹ jẹ́ kí dẹ̀rùn ìdẹ̀rùn, ẹ jẹ́ kó bá àwọn aráàlú, ẹ jẹ́ káràlú nísinmi, ẹ jẹ́ káràlú kí wọ́n ṣe kí ni, kí wọ́n ní ìsinmi. Ẹ jẹ́ káràlú nísinmi o. Ẹ fún ìlú nísinmi. Ẹ má dá wàhálà lẹ̀ nílẹ̀ Yorùbá àti ilẹ̀ Nàìjíríà lápapọ̀. Ẹ má dá wàhálà lẹ̀ o. Ẹ bá dá wàhálà lẹ̀, wàhálà tẹ bá dálẹ̀, ẹ máa forí ara yín kò ní o. Ẹ máa fi orí ara yín, ẹ máa fi kó, because kò sẹ́ni tó ràn yín lọ síbẹ̀. Ó wù yín lẹ lọ síbẹ̀ o. Ẹ̀dẹ̀ tí wà ń bẹ̀ nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá jí láàárọ̀, ẹ bá mi share show yìí, ẹ bá mi love, ẹ bá mi like, ẹ bá mi comment, ẹ bá mi share ẹ̀ lọ́dọ̀ wọn, kí gbogbo àwọn tán dìbò tán lọ ṣe dìbò kó o ṣe bẹ̀, dìbò kó o ṣe bẹ̀. Ayé ọmọ yín lẹ dìmọ́ bò, torí ayé 2,000 tán á lé yín lọ́wọ́, ẹ ti náà tán 2,000 láàrin ọjọ́ 4. Kódà ẹ lè ná àárín ìjọ kan jọ ilẹ̀ tó ṣú, ẹ ti parí 2,000. 2,000 yẹn lẹ́ máa ná fọ́dún 4 báyìí. Ẹ wá ń pariwo, epo wọn o, a lè pora o, a lè jáde o, a lè ṣe o, ẹsẹ̀ la fi ń rìn o. Nígbà tá à ń pariwo fún yín pé ẹ má dìbò, ẹ jẹ́ ká pariwo lé wọn lọ́wọ́ pé ká pín wa, ẹ ní rárá o, a máa dìbò, a máa wọlé. Ẹ ti dìbò, ẹ ti wọlé o, ẹ máa faradà o. Tinubu, ìjọba yín kò tẹ́ ara ìlú lọ́rùn. Ẹ ṣe the needful, ẹ fún wa ní security, ẹ ṣí bọ́dà lẹ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi share show mi o, ẹ bá mi like, ẹ bá mi follow, ẹ like, ẹ follow mi o. Àwọn tó bá dẹ̀ tún jí láàárọ̀, tẹ bá máa bá mi wò náà, ẹ wò ó, kẹ́ ẹ comment gidi. Ẹ má comment burúkú fún bàbá Tinubu àbí fún àwọn èèyàn, torí pé nínú comment yín náà, táwọn náà tẹ bá sọ̀rọ̀ tó dáa síbẹ̀ fún wọn, tán bá wò, tán bá kà, àwọn náà lè yí wọn lọ́kàn padà, kan ronú pìwàdà, kán mọ̀ pé nǹkan táwọn ń ṣe kò dáa. Tójú bá ń yọ ìpín, ká yọ, ká fi wọn ojú pé nǹkan tójú ń ṣe ò dáa. Èyí tá a sì jọ ṣe lálẹ́ yìí, warming up pé ọmọ ìyá wa ni wá, ọmọ ìyá kan náà ni wá, èdè kan là ń sọ, òun lára ṣe fúnra wa lálẹ́. Àwọn òdẹ̀ nílò tọrọ ká má wàá sọ fún yín. Time tèmi ráyè ni mo wá sọ yìí. Èmi ilẹ̀ ti ṣú lọ́dọ̀ wa ń bí. Time tó yẹ kí n lọ sùn ni, ṣùgbọ́n mo wò pé à tí mi bá ráyè lénìí, ọ̀la mi tí mọ̀, jẹ́ kí n sọ one or two things. Èèyàn méjì mẹ́ta tó bá gbọ́, tó bá dọ́dọ̀ wọn, wọn á múlò ń bẹ̀. Nítàráàlú fẹ́, mo ń gbẹnu gbogbo aráàlú sọ̀rọ̀, especially àwa Yorùbá nation. A fẹ́ security. Ẹ ṣí bọ́dà alẹ̀, ẹ jẹ́ kó ń jẹ́ wọlé. Number 3, ẹ tún refinery ṣe, ẹ ṣọ̀nà, ẹ pèsè iṣẹ́, ẹ tanná, ẹ yé consume. Gbogbo owó táwọn senator ń gbà, ẹ gé wálẹ̀, ẹ fowó kówó òṣìṣẹ́, ẹ yé fáwọn ẹlẹ́ni ní 30,000. Tó òṣìṣẹ́ bá ń gba 200, tó ń gba 150, kò tí ì pọ̀ jù níbi tí economy Nàìjíríà dé dúró. Senator, honourable, House of Rep tí wọ́n ṣiṣẹ́, tí wọ́n ṣàbọ̀, tán lọ jókòó sínú AC, tán máa kó mọ́tò tí convoy máa tẹ̀lé wọn fà fún fòhóhóhó.
Ẹ mọ iye tí wọ́n ń gbà lọ́fíìsì? Iṣẹ́ kí ni wọ́n ṣe tí wọ́n ń gba 149 million, tó ń gba 22 million nínú ọ́fíìsì? Owó tó yẹ ká ẹ fi túlù ṣe, ṣe wá ń sìn ìlú nìyẹn àbẹ́ ń jẹ̀lú? Òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ni. Ẹ túlù ṣe, kò jù bẹ́ẹ̀ lọ fún yín. N tá a fẹ́ nìyẹn. Àwa Yorùbá Nation, à ń ṣọ̀tá yín. N tá a fẹ́ ni ààbò. Àwọn ìyá wa kan lè lóko, ẹ fún wọn ní security. Gbogbo àwọn bàbá tó ti fún dáláàbò ara, kí lẹ̀ ń ṣe fún wọn? Ilé ìwòsàn fẹ́ wo lẹ ti kọ́? Ẹ tí ẹ wà productive rárá, àfi kẹ́ máa consume, kẹ́ máa kágbádá bolẹ̀, kẹ́ máa kágbádá bolẹ̀, kẹ́ máa lọ yáwó nílùú òkèèrè. Àwọn tẹ́ lọ ń yáwó lọ́dọ̀ wọn, táwọn náà ò bá túlù wọn ṣe, kí wọ́n produce nǹkan tó yẹ kán produce, kí wọ́n káwọn ọmọ wọn sílé iṣẹ́ kán dá lé iṣẹ́ lẹ̀, kówó máa wọlé lọ́tún, left and right, ẹ lè rówó yá lọ́wọ́ wọn. Táwọn èèyàn kan bá wá bá yín ní ìsìn pé kí Nàìjíríà yá wọn lówó, bẹ́ẹ̀ ṣe pera yín ní giant of Africa, ǹjẹ́ ẹ lè rówó yá wọn? Àfi káwa jẹ gbèsè. Gbèsè wọ́n fi ṣe wá ní gbèsè tá a bá tún wá jẹ náà, kò sí nǹkan kan tá a fi ṣe tá a rí. Gbogbo adúrú owó tí Buhari gbà kó tó lọ, kò sí nǹkan kan tó fi ṣe tá a rí. Àwọn owó tó ti gbé wọlé, tí wọ́n ti buwọ́lù, tí wọ́n ti sáìn nísì, ẹ̀yin náà kówó náà lé lọ́wọ́. Ẹ wá lẹ fẹ́ máa káàkiri. Ẹ bá wa tún lù ṣe, ẹ ṣe nǹkan tó dáa sílùú. Aráyé fẹ́ rí nǹkan ẹ fowó yẹn ṣe. A fẹ́ palliative. Ẹ má fún wa àsì COVID ò sí mọ́. Ìgbà tí COVID wà gan, ẹ fún wa. Ẹ má fún wa palliative. Tá a fẹ́ la sọ fún yín. And then ẹ fún wa lọ́lọ́pàá state kọ̀ọ̀kan. Ẹ jẹ́ kí gbogbo state ní pólísì wọn, kí wọ́n máa ṣọ́ra wọn. Ààbò á ti bẹ̀ wọlé, á gba ààbò láti bẹ̀. Àwọn ọmọ bọ̀dà táyé, àwọn náà sókè odò yẹn, àwọn ọlọ́pàá tán wà ń bẹ̀ yẹn. Ẹ̀gbọ́n mi, àwọn náà wà ní station báyìí. Wọ́n á mójútó lẹ̀ wọn ojú àkàrà. Gbogbo àwọn alábọ̀dé tó bá wà ní igbó wa, tí wọ́n bá rí pa àti ní state police, wọ́n máa fọ́n dàgbé ni. Wọ́n máa ṣe kí ni? Wọ́n máa fọ́n dàgbé. Kálukú máa fìlú wálẹ̀. Ẹ fún wa láàbò, ààbò tó péye, tó dájú kàfẹ́ nù. Ọlọ́run ò ní kọ àtúnrí wa o. Láàárọ̀ ọ̀la, ọláyè bá yọ, màá wá, torí ọ̀rọ̀ pọ̀ tí mo fẹ́ sọ bọ̀ lálẹ́ yìí. Ẹ bá mi ṣí ẹ̀, àwọn èèyàn ti sùn, òru la wà ń bí, àwọn èèyàn ti sùn, lẹ́ ti ṣú. Ẹ bá mi share ẹ, ẹ bá mi like, ẹ bá mi love, ẹ bá mi comment. Comment yín, ẹ jẹ́ kó jẹ́ comment tó máa mú àlàáfíà dání, tó dẹ̀ máa ṣàǹfààní fún àwọn tó bá fẹ́ kà á, láti rí wípé nǹkan tí à ń sọ kì í ṣe fún ìjà, fún ìmọ̀ràn ni. Tí wọ́n bá láwọn tó ń bá wọn dámọ̀ràn, wọ́n bá ka comment, wọ́n á rọ̀rọ̀ sọ́nbẹ̀, wọ́n á rí nǹkan tó máa fi ṣèlú. Tí kẹ́ jẹ́ kí gbogbo wa máa ṣe nìyẹn. Àwa Yorùbá, ẹ má lè jẹ́ ká máa fi àwọn ní abiyamọ máa ń jí ọwọ́ kòtò báyìí, ó máa fi ń bá ọmọ ẹ̀ wí ni. Ẹ má yẹ ká máa fi gbogbo ẹnu sọ̀rọ̀ lórí ayélujára láàárín àwa Yorùbá. Ó máa ń fa ìtìjú àti ó máa ń disvalue wa ni, ó ń disvalue wa. Ẹ jọ̀ọ́, ẹ má yẹ ká máa ṣe bẹ́ẹ̀. Àwa Yorùbá, ẹ jẹ́ ká mọ̀ bá ṣe máa máa sọ̀rọ̀ lórí afẹ́fẹ́. Òun ni ò jẹ́ ká ní respect lọ́wọ́ gbogbo àwọn ẹ̀yà tó kù, tí wọ́n fi ń wò wá bíi pé àjẹ́ nǹkan kan, bí àwa ní third class or second class, and whereas àjọ nílùú ni, àjọ ṣé kó lè dá ni. Tọ́wọ́ rẹ̀ sọ pé ibi tán bá dé, àwa náà mọ̀ pé kò lè dá. Nàìjíríà ti bàjẹ́. Bí bàbá yìí bá lọ́dún 8, sọ́tẹ̀ tí lọ́dún 4 gan, ọdún oṣù 2 ni wọ́n lò. Ó máa pósù 2 ní on the 29 oṣù nílùú ti dàrú báyìí, ní gbogbo ẹ̀ ti kan gógó, lára ti ní aráàlú. Ṣé bẹ́ẹ̀ ṣe máa bá yí mọ́dún 4 ni? Bàbá Tinubu, advice ni fún yín nìyí, ẹ lọ sí bọ́dà, kò jẹ́ wọlé. Ẹ̀yin èèyàn mi, mo kí yín, ẹ ṣé o. Ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ mi, mo kí yín o, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ̀yin tẹ́ tún máa bá mi wò láàárọ̀ tílẹ̀ bá mọ́, ẹ bá mi share, ẹ bá mi love, ẹ bá mi like, ẹ bá mi comment fún wọn kí wọ́n lè gbọ́, kí gbogbo tá à ń sọ ìkó lè wọ̀ wọ́n létí, kí gbogbo ìyípadà lè wà. Tára bá rọ, tara tẹrú tọmọ, tára dẹ gbogbo èèyàn, gbogbo wa náà la máa jọ wà ń bẹ̀. Tó bá dẹ̀ tún sì rí bó ṣe rí iná, àtúnjọ wà ń bẹ̀ náà ni. Àwa tá àwa tá rẹ̀ rù lọ́rùn ta àwọn eléyìí, wọn ọmọ kankan torówó wà lọ́wọ́ wọn. Àwa tá à ní náà là ń pariwo, torí àwọn tí ò dẹ̀ rí jẹ, tí ò rí mu, wọn ìka ò dọ́gba ni. Ẹ bá wa ṣe kó dáa o.
Ó dàárọ̀, ẹ ṣé, mo dúpẹ́ o. Good night.